Ẹ má bínú, kò ní pẹ́ atófẹ́ lè máa play orin nísìn. Ẹ má worry. A ní pẹ́ máa play orin mọ́, ó kù díẹ̀. Ó kù díẹ̀. Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ kú dédé wòyí, ṣé dáadáa ni mo bá yín? Ẹ káàbọ̀ sórí abala ètò yìí pẹ̀lú Olóyinka TNT. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè ẹjọ́jú mi ṣe. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú dédé wòyí. Mo ń lọ bí iṣẹ́ lálẹ́ ni mo ṣe tètè wá ṣe ètò yìí ní time yìí. Ṣé dáadáa ni? Mo ní ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo fẹ́ kẹ́yìn èèyàn ara lékè advice mi lórí nǹkan kan. Then mo fẹ́ sọ̀rọ̀ àdàbí àti àjàtúkà ní àgbáàrín, ṣó ran okó, ṣó ran òbò. Bọ̀ kí n tó lọ sí yẹn, ní àná tí mo ṣe ètò tí mo gbé ọmọ tí nǹkan ṣẹlẹ̀ sí yẹn wá, èèyàn kan pè mí láti abroad lẹ́nìí ní diaspora. Ó ní òun ní interest nínú ọmọ yẹn, òun máa fẹ́. Ó dẹ̀ ní provided tí n bá ti lè dúró fún, tí mo dẹ̀ mọ̀ pé nǹkan kan ò ṣe é, mo dẹ̀ lè ní mo láǹfààní láti sọ fún yín pé nǹkan kan ò ṣe é, ó wà cleared because kò bá kinní yẹn sùn ní láì lo nǹkan kan. So wọ́n láwọn máa fẹ́. Mo máa pe ẹni tó láwọn fẹ́ fẹ́, máa pè sórí ètò, máa play voice note wọn, máa pè wọ́n sórí ètò, máa pè ọmọ yẹn náà sórí ètò pé kó mọ̀. Mo kàn sọ fún pé mo ní good news fún, but mi ò tí ì sọ fún. Wọ́n láwọn máa fẹ́, wọ́n láwọn máa tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa fún ní owó oúnjẹ lóṣooṣù, àwọn á set ẹ̀ up. Èmi mo dẹ̀ sọ pé kọ́ má tiẹ̀ tí ì sọ̀rọ̀ pọ́n fẹ́ mu wá abroad, kọ́ tiẹ̀ sì jẹ́ kó bí méjì náà, kọ́ set ẹ̀ up, kọ́ wò ó, kọ́ wò wá ẹ̀, kọ́ má kò tí ì sáré pé fẹ́ wá abroad, but wọ́n láwọn máa fẹ́. So let's see how it goes. Máa pe àwọn méjèèjì, àjọ máa sọ̀rọ̀. But kí n tó lọ sínú yẹn, nínú ètò ìní gangan, ẹ jẹ́ kí n kọ́kọ́ pe ẹni tó ní àwọn máa fẹ́ ọmọ yẹn. Màá ṣẹ̀ṣẹ̀ wá pe ọmọ yẹn wọlé. Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ, ìyẹn ọmọ tí mo gbé ṣó ẹ̀ wá lánàá. So màá béèrè àwọn question. Mo ti sọ fún màá yẹn pé mo máa pè wọ́n live kí àwọn èèyàn gbọ́. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé egungun gbígbẹ sì lè sọjí, kò dẹ̀ téèyàn bá ṣàṣìṣe kò mí pé is the end of life àbí end of world, pé bóyá nǹkan ò lè tún padà dáa fún mọ́. So wọ́n dìídì pè mí fúnra wọn ni pé ṣé mo lè fọwọ́ sí i, ṣé mo lè aṣọ àwọn ọkùnrin yìí náà dẹ̀kẹ́rẹ́ ti wà lọ́wọ́ mi tipẹ́tipẹ́. Ẹ káàsán sáà o.
Ẹ káàsán mọ̀.
Ẹ wà live.
Ẹ kú.
Ẹ wà live. Mo dẹ̀ sọ fún yín pé.
Èmi ni ẹ dákun, gbogbo ilé ni mo ń bá sọ̀rọ̀, kò ń ṣe TNT nìkan.
Ok.
Mo wà lẹ́nu iṣẹ́ ni, ṣùgbọ́n màá lo opportunity láti bá everybody sọ̀rọ̀, gbogbo Nàìjíríà pátápátá, jákèjádò gbogbo àgbáláyé. Mo fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Yorùbá, pé arábìnrin yìí àti kí lorúkọ ọmọ wọn?
Ẹni ìtàn.
Ẹni ìtàn. Ẹni ìtàn, ẹ ṣé mà. Mo ṣetán láti gba ẹni ìtàn gẹ́gẹ́ bí ọmọ mi. Mo dẹ̀ ṣetán láti fẹ́ màmá ẹni ìtàn gẹ́gẹ́ bí ìyàwó sílé ní sùlọ́kà.
Mi ò yọ sọ, mi ò dẹ̀ ẹnusẹ́ ni mo wà. Ẹ rí i pé bí mo ṣe ń sọ̀rọ̀, ẹnusẹ́ ni mo wà, ṣùgbọ́n mo ń lo opportunity láti jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà rere kí wọ́n mọ̀ wípé ìyà ń jẹ wá nílé. Èmi wá fẹ́ fẹ́ màmá ẹni ìtàn yìí gẹ́gẹ́ bí ìyàwó. Ẹni ìtàn ti dọmọ mi látòní lọ, láti wákàtí yìí lọ, ó sì ti di ọmọ mi láti ìyá ẹ̀ náà ti di ìyàwó mi láti òní lọ. Mo wá fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kan fi àdúrà kan fi tì mí lẹ́yìn.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Àwọn kan ń sọ̀rọ̀ níbí báyìí, wọ́n ní ìjẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni ìtàn sí ọmọ ìyá ẹni ìtàn, ìjẹ́ kò ń ṣe pé ó máa dọjọ́ iwájú, ẹ máa wá lò against ẹ, ẹ máa wá máa fi bu, ẹ máa wá ní ẹ ṣèbí mo rescue ẹ nígbà tí kinní kan, pé ṣé ẹ máa ṣe ìbúra, ṣé ẹ máa ṣe ìbúra lójú?
Yẹn, àṣírí yẹn, àṣírí àwa mẹ́ta la ní àṣírí yẹn. Ọlọ́run ló sì kẹrin wa o. Màmá tí ẹni tì ọ̀nà alákọ̀ọ́kọ́ tó máa àṣírí yẹn. Mi lè sọ tó bá dọjọ́ iwájú, ẹni tán náà lè gbọ́ nípa àtàn ọ̀ kí màmá rẹ òun náà sì kẹta, èmi náà sì kẹrin, ó tán o. Mi Ọlọ́run ní jẹ́ tí ó bá ti bí tèmi fún mi, tí ó bá ti bí ọmọ tèmi fún mi, tí ó jẹ́ ti lọ sílé ìwòsàn, tí gbogbo ẹ ti wà òkè, alihamudulilayi, mo ti ready láti fẹ́ níṣu lọ́kà. Ń da lókòwò, ń sì máa wá. Mo ti níyàwó ńlé nìyẹn. Eléyìí tá a fi ń lọ ọdún 10 nílùú òyìnbó, ọlá pé ààrẹ èèyàn nílé ni. Báyà bá ti lọ́mọ ńlé, tá a níyàwó ńlé, àwa náà máa wálé lọ́sọ̀ọ̀sẹ̀, a máa wálé lóṣooṣù, a máa wálé lọ́dọọdún.
Àwọn èèyàn kan tiẹ̀ sọ pé
Ẹ bá mi bá sọ̀rọ̀, èmi nìkan kọ́ ni mò ń fẹ́.
Àwọn èèyàn sọ pé kẹ́ ẹ búra níwájú Ọlọ́run àti ènìyàn pé ọmọ yẹn ò ní regret, ẹ̀ẹ́dẹ̀ ní fi bú wa, tó dẹ̀ bá ti bú ẹ, ti bú èmi náà, mọ̀ pé mo ti di godmother ẹ̀.
Mò ń gbọ́rọ̀ yín mà.
Ó lóun ò mọ ibi tí ìyá wa.
Bismillahir
Ẹ má kọ, ẹ má sọ yẹn jàre. Àwọn àwùjọ láì kíni.
Mo ti fi fọ́tò mi ránṣẹ́ sí yín, bó tẹ̀ jẹ́ pé mi ò tí ì rí fọ́tò ẹ̀, ṣùgbọ́n ìyẹn kọ́ ni, ṣùgbọ́n ọwọ́ rẹ ló kù sí. Mi ò ní búra báyìí, ṣùgbọ́n tó bá dúró nídòó wípé òun ṣe tán láti dúró nídòó pé òun náà ready láti lọ lé ọkọ, òun fẹ́ níbùjókòó, mo ti sọ iye ọjọ́ orí mi fún màmá wa TNT. Mọ́dẹ̀ ti sọ iye ọjọ́ orí ẹ̀ fún mi. Tó bá ọwọ́ rẹ ló kù sí, ṣùgbọ́n pé kí n búra, mi ò ní búra báyìí o. Mi ò rẹ́ni tí mò ń bá sọ̀rọ̀ àti ìjọ sọ̀rọ̀ rí. Ẹ má bínú o, ẹ má bínú, mi ò lè ṣe yẹn. Tá a bá jọ ń sọ̀rọ̀ ẹ̀hẹ́ bẹ́ẹ̀, èmi ti dúró nídòó pé àá fẹ́ra wa.
No, a ní kẹ́ búra pẹ́fẹ́fẹ́.
Tó bá dẹ̀ ti dúró nídòó pé òun
A ní kẹ́ búra pẹ́fẹ́fẹ́, a kò fẹ́ kẹ́ sọ fún wa níwájú Ọlọ́run àti pé nǹkan tẹ́ ń sọ yìí, n tẹ́ ẹ fẹ́ òun lẹ sọ yìí, ó wá kù sọ́wọ́ ẹ̀. Ìbúra tá a fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn.
Nǹkan tí mò ń fẹ́, nǹkan tí mò ń fẹ́ lórí ilẹ̀ tí mò ń tẹ̀, lórí ilẹ̀ tí mò ń tẹ̀, mo fi ń búra òní mò nǹkan tí ó sábì tèmi fún mi, mi ò sì ní kárùn lára rẹ̀. Sàlámà lẹ́kùn. Orí ilẹ̀ mo fi ń búra, ilẹ̀ orí ilẹ̀ náà ni. Èmi lèmi ń sọ̀rọ̀ o. Ẹ fẹ́ dárúkọ mi, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan ti gbóhùn mi.
Ẹ má dárúkọ yín. Àwọn èèyàn tiẹ̀ ń béèrè èjì.
Ìyá ọmọ ń jẹ mí, ìyá ọmọ ń
Ìyá ọmọ ń jẹ́ yà ń gbọ́.
Ìyá ọmọ ń jẹ mí. Tó bá ti lè bí tèmi fún mi méjì, ó ti tó. Sàlámà lẹ́kùn. Ń sì dá lóko òwò, yóò máa ṣiṣẹ́ rẹ̀ lọ jẹ́jẹ́. Ebi sì máa ráwọn ọmọ mi, kínú mi máa dùn. Sàlámà lẹ́kùn, sàlámà lẹ́kùn o. Kọ́lọ́n kó fà láfíà sí i.
Ẹ bọ̀ wọ́n ní.
Tí ó bá sàtì bí, kódà kó má sóhun, kó má sóhun, kó tún sẹlòmíì tó ti dó ajá rí bá ń wá kan.
Kí ló dé tẹ́ fi wà interested nínú
Tí ò bá tí ì bá sàtì ní kárùn.
Kí ló dé tẹ́ fi wà interested nínú ẹni tó ti dó ajá rí?
Hello? Ah, because àwọn tí ń rọra wọn pín ni, àwọn tí ń rọra wọn pín ni. Èmi ò dẹ̀ rọra mi pín, èmi ò rọra mi pín. Reason nìyẹn tí mo fi ń sọ fún wọn wípé, tí mo fi ń bá yín sọ̀rọ̀ wípé kò sí wàhálà tí ò bá ti lárùn, tèmi náà ò dẹ̀ ní kó àrùn. Sàlámà lẹ́kùn, mo tẹ́rí sí i. Kò dẹ̀ ní regret, èmi náà ò dẹ̀ ní regret. Even ẹ̀yin gan ẹ̀ ní regret.
Ọlọ́run má fi kú yà wá.
Àmín. But àwọn èèyàn sọ pé kẹ́ má take advantage of her o, pé kẹ́ má kò ń ṣe pé kẹ́ wá tì torí pé.
No, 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 no. TNT, mo ti ń ṣàṣedànù tipẹ́. Pẹ̀sẹ̀ máa pẹ́ gbẹ̀yìn ò bá dẹ̀ sọnù, kò ní rí rẹ̀ èkì. Wọ́n ṣe ń bú mi, TNT ló ń tẹ̀lé. Mo ń ṣàríra mi ṣe ń jọ kan. Mo ń ríra mi ṣe bọ̀ náà nù. Ń jọ kan ń ṣàjà sójú ọ̀nà. Wọ́n ti bú mi, mo ti ṣe àwọn tí mi tí mo ti ṣe, mo ti sílé iṣẹ́ fáwọn èèyàn tán ti ń ta ṣọ́ọ̀bù nílé. Ṣùgbọ́n láti bẹ̀ wọ́n á ṣe nǹkan tí mò ń fẹ́. Ẹlòmíì ò ní pé ọjọ́ orí mi, ọjọ́ orí ẹ ó dáa.
Bàbá is not even Baba is 52.
Jẹ́ àjọ adopt ọmọ àjọṣe ń bò ń kẹlẹ́ á ní rárá o, òun ò lè dóko.
He is 52.
Èmi ò sẹ́ lè fi òbò dídó ṣeré. Ń wá lé àmọ́ tí ń sọ mo lẹ́ẹ̀kì kí n dóyàn, èmi dóyàn o.
Kí làwọn ètò tẹ wá ní? Kí làwọn plans tẹ ní fọmọ yẹn? Ṣé mọ̀ pé ó kọ́ṣẹ́ ọwọ́? Kí ni nǹkan tẹ ní plans? Èmi sọ fún yín pé kẹ mú ọ̀rọ̀ abroad kúrò nínú ẹ̀ náà, kẹ tiẹ̀ sì bá débì kan kó bímọ tẹ So
Bẹ́ẹ̀ ni. Ẹ sọ bẹ́ẹ̀, ìyá, ẹ sọ bẹ́ẹ̀.
kí làwọn ètò tẹ ní fún ìgbésí ayé ẹ̀? Báwo kí lẹ ṣe ìdẹ torí ibi tó ẹni sùúrù sà.
Ètò tí mo ní láti máa fi owó ránṣẹ́ sí i, kódà kó jẹ́ pé a má ti ríra rí, kájọ máa jọ sọ̀rọ̀, kí a sì máa gbóhùn ara wa, wọ́n máa fowó ránṣẹ́ sí i lóṣooṣù. Iye tí màá dẹ̀ máa fi ránṣẹ́ sí i, tí wọ́n bá ti ń fi ránṣẹ́ sí i, màá máa fi slip ẹ̀, màá máa fi ránṣẹ́ sí ẹ̀yin náà.
So bó ṣe wà yẹn, tí Ọlọ́run bá wá yọ̀ǹda fún tí ò rọmọ bí ńkọ́?
Ah, èyí tí ò rọmọ bí ni mò ń fẹ́ o. Bó sọ ọmọ méjì péré, méjì péré, òtútù. Tó bá ti bímọ méjì fún mi, ó máa bọ́ ni.
Ṣe ẹ mọ̀ wípé ọ̀dọ̀ TNT lẹ ti meet ọmọ yìí, and ọmọ yìí mo ti di godmother, èmi ò ní fẹ́ kí nǹkan kan ṣe. Mo ti mọ̀ yẹn ti wà lọ́wọ́ mi tipẹ́ o.
Wà ẹ̀yin náà ni alárinà, ẹ̀yin náà kò sí nǹkan kan tí ó gbẹ̀yìn yín yọ, màmí.
Ẹ̀yin ti wà lọ́wọ́ mi tipẹ́, mo ti mọ̀ yín tipẹ́.
Kò sí nǹkan kan.
Bọ̀ mi ní tìtorí mi ní wo ṣe fún yín, mi ní sọ pé nítorí pé mo mọ̀ yín, tẹ́ bá ṣe nǹkan tí ò da, ẹ̀yin náà mọ̀ pé mi ní wo ṣe fún yín o.
Mi ò ní fi bú o, mi ò ní fi bú o. Àwa mẹ́rin àtàwọn tó wà lórí ìlà, Ọlọ́run tiẹ̀ ṣe ẹ̀ tí ì send fọ́tò ẹ̀ sí mi. Èyí ò ẹ̀ èmi náà gbogbo ayé ò tí ì rí fọ́tò ẹ̀ bó ṣe ní pẹ́kẹ́ send fọ́tò.
Mo mọ̀ọ́mọ̀ má send Mo mọ̀ọ́mọ̀ má send photo ẹ̀ sí yín ni.
Alhamdulilayi lórí yẹn. Àwa tá a mọ̀ nípa ẹ̀, àwa tá a mọ̀ nípa ẹ̀, èmi, ẹ̀yin, òun àti ẹni ìtàn, àjẹ́ mẹ́rin. Èmi, ẹ̀yin, òun àti ẹni ìtàn, àjẹ́ mẹ́rin.
It's 52.
Ẹnì karùn-ún, Ọlọ́run Lédùmarè ló kù kó kọ́ wa máa ṣe.
Ṣé ẹ wá ṣe mọ̀ pé age tó wà láàrin yín ó pọ̀? Ṣé ẹ ní máa wà lé lọ́rùn ẹ wọ́n do ẹ wọ́n do ẹ ta ló bẹ́ sọ̀rọ̀ ẹnìkan?
Ìgbà mélòó ní ó fi bí méjì fún mi? Ó bí méjì láàrin ọdún 5, ọdún 6, àti bí méjì kan.
Ẹ ń sọ kó bí ṣé kò ṣe pé tó bá ti wá bímọ?
Kí tèmi má gbé, èmi náà mò ń gbọ́rọ̀ yín mà.
Ṣé kò ṣe pé tó bá dẹ̀ ti wá bímọ, ẹ máa wá filẹ̀, ẹ máa wá sọ pé ọmọ lẹfẹ́ ẹ̀dẹ̀ ti gbọmọ?
Ó kù sóun lọ́wọ́, ó kù sóun lọ́wọ́, ó kù sóun lọ́wọ́. Èmi ò ní pé kó má gbègbè sí ayé ẹ̀, kó sà ti bí tèmi fún mi. Alihamdulilayi, tó bá ti bí tèmi fún mi, ọmọ ní ìṣòro tèmi o. Mo ti sọ mẹ́ni mẹ́ni ọ̀rọ̀ fún yín. Ẹ má jẹ́ máa sọ gbogbo ẹ̀ lọ́mọ torí ń ká mi lára, iná sẹ́ni mo wà.
Ṣé ẹ máa lè ṣe court marriage pẹ̀lú ẹ̀?
Ah, irọ́.
Kí ló dé?
Àti ṣe court marriage yẹ kí n tún tọwọ́ bọ̀ wé, kí n tún tọwọ́ bọ̀ tọ́, kí n tún tọwọ́ bọ̀ sọ̀lọ̀, Ọlọ́ọ̀ni jẹ́.
Ah, kí ló Kí ló?
Court marriage. Traditional marriage tábúra, eléyìí tábúra sí. Èmi ò ṣe court marriage kan o. For better for worse, at the end of the day, ó di for better for go.
Ẹ bọ̀ tó bá for better for go, ṣe bóun ló máa go, kò ní mẹ́yìn go.
Èmi ò bá yẹn, mi ò sí ní level yẹn. Mi ò ṣe court marriage o, àǹdí.
Bọ̀ ẹ ṣe Ẹ ṣe introduction.
Mùsùlùmí lèmi. Tó bá ti lè ṣe
Mùsùlùmí níyẹ.
Mo ń gbọ́, mùsùlùmí ni yín, mo ń gbọ́.
Mùsùlùmí lèmi. Tó bá ti lè gbà ṣe ń so ẹ̀sìn tọ̀dọ̀ mi, tó bá ti lè, tí ò bá ti lè ṣe yẹn, kó dẹ̀ tún mú ẹ̀sìn ìbílẹ̀ máa káàjọ lọ búra níbi Ògún, sàlámà lẹ́kùn. Ṣùgbọ́n pé kí n lọ máa tọ́ bọ sọ̀lọ̀ ní káàkiri, eléyìí tí mo ṣe ni mò ń tì káàkiri. Kí n tún gbéyàwó kan kó ní tọwọ́ bọ̀wé. Ah.
Tẹ́mi bá ní kẹ́ búra tẹ́mi bá ní kẹ́ búra pẹ̀lú Ògún pé ẹ ní dalẹ̀, tí ò bá ti dalẹ̀ yín, iṣẹ́ ẹ lè bu.
Tó bá ti lè dúró nídùú ẹ̀. Èmi lẹ́ ń bá sọ̀rọ̀ sí ẹ bó ń sọ̀rọ̀ o.
Ẹ má sì bá sọ̀rọ̀, mo sì máa pòun náà wọlé. Tẹ́mi bá sọ pé kẹ́yìn búra pẹ̀lú Ògún pé ẹ ní dalẹ̀ o, ẹ dẹ̀ ní fi nǹkan kan bu lọ́jọ́ iwájú o, ẹ ní fìyà jẹ o, ìjẹ́ ẹ lè bu?
Lágbára Ọlọ́run, mi ní fi nǹkan kan bú, yóò sì dúró nídùú nǹkan tọ́lọ́run bá pèsè fún mi pé bí lágbájá bó ṣe máa ní. Lágbára Ọlọ́run, mi ò ní pé kó má jẹ́ ayé orí rẹ o, with different of the age, but kó sàti bí ó tiẹ̀ kéré jù méjì fún mi. Ìgbà yẹn ni èmi ló máa rí pé òkè mo tiẹ̀ lẹ́rù ńlé, mo lẹ́rù ní Nàìjíríà, torí gbogbo àwọn kọ́sọ́ńgbó tá à ń gbé wọ̀ lóyìnbó yìí, àwọn wèrè ló pọ̀ jù ní wọn lórí wọn. Àwọn tó dẹ̀ ti wà lùi náà, kọ́sọ́ńgbó náà ni wọ́n ń wèrè ní. Wọ́n ti forí gbálẹ̀ kan tó wọ̀ lùi. Mo ti plan fún yàn kéèyàn kan tó wọ̀ lùi tán bá wá dé bíbà ẹ̀ tán.
Bọ̀ ṣe mọ̀ pé mi ò ní fi mi nífẹ̀ẹ́, ṣe mọ̀ pé bọ́mọ yẹn ṣe rí nsìn, case yẹn wà sensitive, ṣe mọ̀ pé mi ò nífẹ̀ẹ́ yín méjèèjì lọ́rùn lẹ̀? Ṣe ẹ gbà bẹ́ẹ̀?
Láíláí, ẹ̀yin lálá, ẹ̀yin nìyá wa, ẹ̀yin lálárinà, ẹ̀yin dẹ̀ nìyá wa. Ẹ lè fi wá lọ́rùn lẹ̀, ọ̀bẹ fi wá lọ́rùn lẹ̀, yóò dàrú. Ibi tó bá kù sí lọ́dọ̀ ẹ̀, èmi yóò máa sọ fún yín. Ibi tí mo bá kù sí lọ́dọ̀ òun náà, òun náà máa sọ fún mi, yóò máa sọ fún yín, sọ́rí.
Tẹ́ bá wá fẹ́, ṣé kìí ṣe pé torí mùsùlùmí ẹ ti state pé mùsùlùmí nìyí, tẹ́ bá wá fẹ́ ṣiṣẹ́ mọ̀ pé kò ọmọ kò mọ nǹkan kan, ojú ẹ̀ dẹ̀ ti rí tó, mo dẹ̀ fẹ́ tó máa tọ́jú ẹ̀, ṣé kò ṣe pé máa tún ní ẹ tún fẹ́ fẹ́ yàwó mi lè mi ní kẹ́ má fẹ́.
Eléyìí tí mo Eléyìí tí mo fẹ́ kiri yóò ní nǹkan tó kù tí mi ò tí ì ṣe fún arábìnrin náà ní pípín rán lọ sí ilẹ̀ Arábù kó lọ di àlájà. Ó nìkan gbogbo ìlérí tí mo ṣe fún láyé ni mo ti ń mú ṣẹ. So gbogbo ìlérí, gbogbo bí mo ṣe ṣèlérí fóun náà, àkọ́kọ́ yẹn, òun náà ni màá ṣe fún un. Bó bá bí fún mi, gbogbo nǹkan tí mo ṣe fáwọn ọmọ alákọ̀ọ́kọ́, lágbára Ọlọ́run, Ọlọ́run ní pòpò ló ń sọ̀rọ̀. Ọlọ́run á jẹ́ kí n lè mú lérí mi ṣẹ. Yóò wọ lọ́sùn tá a fẹ́ mú yìí, yóò wọ lọ́dún tá a fẹ́ wọ̀ yìí, Ọlọ́run jẹ́ kí n lè mú lérí mi ṣẹ.
Èmi ti mọ̀ yín ti pẹ́ náà, mo mọ̀ pé èèyàn burúkú ti bèèyàn re jẹ́. Èmi ti mọ̀ yín ti pẹ́, mo dẹ̀ fẹ́ fún yín ní benefit of doubt tí ọmọ.
Mo bá lóbìnrin, mo máa sá. Mo fún bá rí obìnrin, èmi kẹ̀, obìnrin kẹ̀. Obìnrin tó lè pe ọlọ́pàá fún mi, ó yẹ kó lè study mi dáadáa nílùú òyìnbó tí mo wà. Ẹ jẹ́ kí n fọ̀rọ̀ tíbílẹ̀ kẹ́ lè máa bá prógrámù yín lọ.
Ok sir, ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín. For me, mo ò really fẹ́ kí ọmọ yẹn fẹ́ ọmọdé. Honestly, to be quite honest, ó ti bímọ kan, kò ṣe sisi mọ́. Mi ì really fẹ́ kó fẹ́ age range ẹ̀ tó máa, because ọmọ yẹn ò lọ́kàn, and mo máa really yàtọ̀ sírò èèyàn báyìí tó wà matured lèmi prefer fún. Mi ì ní fẹ́ kó fẹ́ ọmọdé tó máa fi lọ fi ẹnu ara ẹ̀ jábọ́. And èèyàn máa, téèyàn bá ra irọ́ nígbà míì, èèyàn ò ní lè ra òótọ́. So fún àwọn tó ń wò pé àkíní kan, àìmọye àwọn èèyàn tó ń fẹ́ aṣẹ́wó, tó bá dẹ̀ mú wọlé, tí wọ́n á dẹ̀ ṣèlérí, wọ́n á dẹ̀ tọ́jú ẹ̀, provided tó bá ti tọ́jú obìnrin. Kò sí nǹkan tí obìnrin ò ní lè filẹ̀ tó bá ń ṣe, àfọbìnrin tí ìranù bá ti jàrá bá ẹ̀, tó ti ṣe pé ìranù fún. But obìnrin tó bá jẹ́ wípé nǹkan bóyá ebi, ìyà ló sún dé nǹkan tó fi ń ṣe, I am telling you, ó dẹ̀ da tó fi tó sọ tòótọ́ pé tí ò bá ní bímọ, àwọn ò fẹ́. Ìyà ọmọ ń jẹ àwọn. Ẹni tí ìyà ọmọ bá ń jẹ, téèyàn bá fún lọ́mọ, ó máa tọ́jú ẹ̀, tọ́jú ọmọ, ó máa tọ́jú ẹ̀, tọ́jú ọmọ. Yẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ń fọmọ, kí náà ń desperate fún? Kò ń ṣọmọ ni. Wọ́n ní ìyà ọmọ ń jẹ àwọn. So ẹni tí ìyà ọmọ bá ń jẹ, ó máa tọ́jú ẹ̀, á tọ́jú ọmọ. So ẹ jẹ́ ká fún wọn ní benefit of doubt. Ẹ jẹ́ ká fún wọn ní benefit of doubt. Ẹ jẹ́ ká gbà pé In tí wọ́n láwọn máa ṣe, wọ́n máa ṣe. Ẹ jẹ́ ká bà bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé think twice about this matter, ṣé ẹ fẹ́ fẹ́ ọmọ yẹn ni? Oore wo lẹ lè ṣe fún? Oore wo lẹ ti ṣe fún láti àná yẹn? Ṣé ẹ fẹ́ fẹ́ ni? Ẹni tí ò bá ra irọ́ kò lè rótọ́. Báwo nìyàn ṣe fẹ́ mẹni tó ń parọ́? Báwo nìyàn ṣe fẹ́ mẹni tó ń sòótọ́? Èèyàn máa give a try náà ni, a trial náà ni now. Ṣé ẹ̀yin fẹ́ fẹ́ ni? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé think twice, think twice, ṣé ẹ fẹ́ fẹ́ ni? Ṣé ẹ fẹ́ fẹ́? Ṣé ti rẹ́ni tẹ́ ẹ fẹ́ fún? Hello?
Hello, Yinka.
Yeah, mo pè ẹ́ ní ọ̀sán yìí, mo ní mo ní surprise fún ẹ, jẹ́ kí n wá sọ surprise yẹn fún ẹ nísìn.
Okay, ma.
Èèyàn kan pè mí, ó lóun fẹ́ fẹ́ ẹ, but age wọn is 52, so wọ́n láwọn fẹ́ fẹ́ ẹ. Diaspora náà ń gbé, but mú ọkàn kúrò pé bí wọ́n fẹ́ mú ẹ wá sí ìlú òyìnbó. Tó bá tiẹ̀ máa mú ẹ wá, bóyá later ni, kò ń ṣe immediate, so má fọkàn sí pé o ti rí ẹni tó ń gbé ní diaspora o ti dèrò ìlú òyìnbó, má fọkàn sí. But kí ló rí sí?
Okay, ma.
Ṣé ìwọ ṣe tán, ṣe o fẹ́ fẹ́ wọn? Is 52, ṣé wọn ò dàgbà jù fún ẹ?
Àti nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni pé gbàtẹ́lẹ̀ rí surprise yìí. Èmi ń wo age yẹn àti pé mi rò pé màá lè ṣe. Mò ń wo age yẹn torí pé mo tún wò pé wọ́n ti gbogbo nǹkan tí mo sọ lórí show yìí lánàá, wọ́n ti mọ gbogbo.
Wọn ò ní wọn láwọn wọ́n ní nǹkan yẹn gangan ló jẹ́ káwọn ní interest nínú ẹ̀, pé ìyà ń jà wọn everybody, pé àwọn ò kán wọ́n fẹ́ fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n pé kò mí pé bóyá tí nǹkan bá ti ṣèyàn, èèyàn dẹ̀ ti kú nìyẹn. Ṣé ọkàn tiẹ̀ ò ṣe nítorí pé o feel pé bóyá, àbí kí ló feel? Ṣé wọn kẹ́mi tí ìbí ẹ sọ tẹ́lẹ̀?
Pé mo ṣẹ̀ fẹ́ pé 24 ni, mi sì pé 24 nǹkan, mo ṣẹ̀ fẹ́ pé 24 ni. So mo dẹ̀ ń wo age àti ẹ̀rù ń bà mí torí àwọn nǹkan tí mo ti
Gbàgbé ń pa, listen, gbàgbé ń pa nǹkan tó ṣẹlẹ̀. Èmi wà láàrin yín, but tó bá sọ nǹkan míì, má sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀, but kí ló ń rò tó bá jẹ́ pé nǹkan míì, sọ nǹkan míì.
Nǹkan tí mo rò nìyẹn, ó ti tán, age wọn pẹ̀lú nǹkan yẹn.
So for age yẹn sì ṣe pé kí n cancel ẹ̀, ṣé ò ní interest?
Yes, ma.
Oh, ní interest, okay, all right, yeah. A lè mi tí bá sọ tẹ́lẹ̀, mo kàn ní mo ní surprise fún ni, but ó lóun ò ní interest. Ẹ jẹ́ kí n wá pe èèyàn yẹn padà. Ẹni tó ń pè mí, 52 ni wọ́n máa pé 53, but wọ́n nídìí ìyàwó, wọn nídìí obìnrin. So ẹni tí mo dẹ̀, ó lóun ò ní interest. Ẹni she's not serious. Ah, ó lóun ò ní interest ni, àbí ẹ filẹ̀? Hello?
Hello, ma.
Ọmọbìnrin yẹn sọ wípé Ọmọbìnrin yẹn sọ wípé òun ò ní interest.
Ma. Hello.
Ọmọbìnrin yẹn lòun ò ní interest.
Salaam alaikum.
So Ok, ẹ̀yin, mo fẹ́ kẹ́yin fi ẹnu ara yín sọ bóyá máa rá ẹlòmíì tó máa ní interest nínú yín.
Alhamdulilayi.
Ọmọbìnrin yín ní ẹ ní òun ò ní interest. Ìdí tí mi fi ní gbé ọmọ ìkejì yẹn wọlé ni wípé màá sọ ìdí tí mi fi ní gbé wọlé later fún yín, ìkejì tá a kọ́kọ́ ṣe talájà yẹn, but ẹ lè fọ ẹnu ara yín sọ fáwọn èèyàn. Ẹ sọrú obìnrin tẹ́ ẹ fẹ́, ẹ sọ nǹkan tẹ́ fẹ́, àmàróbìnrin míì tó máa pè mí tó máa ní interest.
Mi ò ní fẹnu ara mi sọ. Eléyìí tí mo ti sọ yìí ó ti tó. Eléyìí tí mo ti sọ yìí ó ti tó. Alihamdulilayi. Alihamdulilayi. Ẹ jẹ́ ká dalẹ̀ bẹ́ẹ̀.
Tí n bá bá yín rí ẹlòmíì, tí n bá bá yín rẹ́lòmíì ńkọ́?
Bẹ́ẹ̀ bá ti ọ̀rẹ́ lómi gan, èmi gan lèmi ó máa, èmi tèmi náà máa select. Sẹ́rí gbogbo àwọn alájà yìí sìn, ọ̀rọ̀ wọn ti ní kọ mọ́. So ìjẹ́sà sì bì.
Tí n bá bá yín rẹ́lòmíì tí ò ń ṣe alájà ńkọ́, tó kọ̀ jẹ́ pé ní another person?
A máa sọ̀rọ̀ yẹn láàrin ara wa. I just weak.
Ẹ má weak.
Weak now.
No, máa bá yín sọ̀rọ̀ later. Ó yẹ kí wọ́n weak because èèyàn tó fi pé òun fẹ́ render, òun fẹ́ render ẹ ò pé bóyá because wọ́n ti believe pé torí nǹkan tó ṣe ọmọ yẹn, á lè ṣòótọ́ pẹ̀lú àwọn táwọn bá try láti help her out. Ẹ rí bí ilé ayé àwọn obìnrin míì ṣe rí, ṣẹ́yìn náà ti rí. Mi ò fẹ́ force ẹ̀.
Mi ì fẹ́ force ẹ̀ bọ̀ ṣe mo fẹ́ káwọn èèyàn, one or two people pè wọlé kí n tó lọ sínú topic ní gan. Ṣe rí bí ilé ayé àwọn obìnrin, bí ayé àwọn obìnrin ṣe rí? Ṣẹ́yìn náà ti rí. Mi ì bá sọmọ, mi ì bọ́mọ yẹn sọ nǹkan kan. Mo kàn sọ fún pé, ah, mo ti mi ì dẹ̀ tí send the picture, bẹ́ẹ̀ ni pé mo ti mọ nǹkan tó mọ yẹn máa ṣe, bẹ́ẹ̀ ni pé mo ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mi ì send the picture sí bàbá yẹn. Mi ì send the picture sí bàbá yẹn.
Hello, ma.
Hello.
Yes, ma.
Ẹ hold on, ẹ hold on.
Àti Nàìjíríà la ti ń pè yín.
Ẹ hold on, ìyá, ẹ hold on. Hello, àǹtí mi.
Hello, àti Yinka.
Àǹtí mi.
Ẹ rí ọmọ yẹn, bí a ṣe bí ní question, ó dàbí èmi rí pé is a shock.
Kò ń ṣe shock. Mo ti fi idea, ó ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ó ti mọ nǹkan.
Because ó ní òun wù ṣe pé mo comment pé ṣé kì í ṣe pé kíní yẹn máa hàn tí ọmọ yẹn lọ́jọ́ iwájú. Òun náà ló ń sọ pé ṣé pé wọ́n ní máa fi bú òun lọ́jọ́ iwájú. Síbẹ̀ pé kò rò, kò prepare mind ẹ̀. Opportunity ni fún girl yìí nà tó lówó kí age is a number.
Èmi ò fẹ́ kó fẹ́ age mate ẹ̀. Ìyẹn gangan ló dangerous fún. Irú tó bá fẹ́ ẹni tó dàgbà, tó ti ná gbàrà náà gbòòrò, ara ẹ̀ máa yẹn ò ní fẹ́ lose ẹ̀.
Ó ṣe ní sọ̀rọ̀ máa ní is a young man, he was born 1970 man ní máa yìí. Èmi àti bàbá yìí, ọdún kan lọ́nà bí wa na, is a young man.
No, nǹkan.
Man was born in 1970. Kò tí ì dàgbà jù. Ẹ jọ̀ọ́, báwo ni wọ́n fi ṣakọ ẹ kọ́ jẹ́ pé opportunity ni fọmọ ẹ̀ tó bá lè grab ẹ̀, ayé àdá.
No, mi ò ní mi ò ní press ẹ o. Mi ò ní press ẹ. Má yẹn dídì sọ fún mi wípé mi ò blame ẹ.
Ẹ tó bá lè grab ọ, mo bá lè grab ọ, bàtà ọmọ yẹn bá ń gbọ́ kó tún èrò ẹ ní pọ̀sì ẹ̀, ẹ kàn leave ẹ̀ open. Bàbá yẹn ti mọ nǹkan tó face. Bàbá yẹn ti
Bàbá yẹn, má yẹn ti wà lọ́wọ́ mi tipẹ́ o. Wọ́n ti wà lọ́wọ́ mi tipẹ́, wọ́n ti wà lọ́wọ́ mi tipẹ́ fóbìnrin. Ojú wọn rí báyìí lọ́wọ́ obìnrin tí wọ́n filẹ̀. Ojú wọn rí tó báyìí.
The man is a young man.
Ojú wọn rí gidi.
Man is a young man. How old ni ọmọ, kí lórúkọ Regina Daniel tó fẹ́ bàbá àgbàlagbà? Àbí kí ni kẹ́yìn sọ lẹ́nu iná? Máa ń ready àti tún ayé ẹ̀ ṣe. Ọlọ́run bá lè gbàdúrà kó lóyún, kó bímọ yẹn fàìfàì. God ló máa jẹ́ lójú bọ̀bọ́ yìí. Ó lóun ò ní stress. Ta ló fi ń lọ tí ò ń ṣe wọ́?
No, ẹ lè a lè no, a lè force ẹ o. A lè force ẹ, a lè force ẹ, a lè force ẹ.
Ẹ sílẹ̀ òkun ló máa pè yí padà, á tún lọ fẹ́rù ààrẹ.
Because tá bá lọ force ẹ, tó bá lọ misbehave, tó bá lọ sọ pé mi ì dẹ̀ fẹ́ ṣe, mi ì dẹ̀ fẹ́ ṣe, ẹ̀yin dẹ̀ lẹ force mi sínú ẹ o.
Ẹ máa wò ó ràn.
Ah, irọ́ o, a lè.
Ẹ bá bèrè kan lọ́wọ́ ẹ̀mọ́ fúnra rẹ̀ ló máa pè yí padà.
Mi no, tó bá pè mí padà gan, after thought ni. Mi ní fún ní opportunity yẹn mọ́, because kó má dọjọ́ iwájú, kó má ní à.
Lórí òṣèlú yìí kó lóun ti change mind òun.
Ah, irọ́, irọ́.
Opportunity yẹn ti lọ nìyẹn.
Irọ́ o.
For him láti rí àgbàlagbà ọmọ 1970, 52 years old man to take after you, to look after you, ó tiẹ̀ máa ṣọpẹ́.
Irọ́. No, ẹ filẹ̀, no, ẹ má sọ bẹ́ẹ̀ o.
Ọlọ́wọ́ ṣàánú ẹ o. Ẹ kú ètò, mo ń gbádùn show yẹn lọ.
Yes, ma'am. Ẹ ah, mi ò ní lè force ẹ. Ẹ mọ reason tó bá dọjọ́ iwájú tó lọ misbehave, tó ní mi kúkú fẹ́ ṣe, ṣèbẹ́yìn lẹ introduce mi sí, ṣèbẹ́yìn lẹ ṣe kinní kan. Irọ́ mi ṣe. Hello.
Hello, Sanka.
Hello, ìyá.
Nǹkan ṣe rí lady yẹn.
Ẹ.
To me, ó dàbẹ̀ ni pé kò need help. Kò need help. Reason being that ṣe rí téèyàn bá tí nǹkan bá tiẹ̀ báyọ̀ lójijì, tó bá jẹ́ pé nǹkan bá lójijì tẹ́lẹ̀ ní surprise fún, ó yẹ kó tiẹ̀ lè sọ pé, "À, ẹ jẹ́ kí n lọ rówó." Lè sọ pé ẹ jẹ́ kí n lọ rówó because oore lẹ́yìn fẹ́ ṣe fún un. Àánú dẹ̀ ni bàbá yẹn fẹ́ ṣe fún un. Bó dẹ̀ ṣe ń sunkún lọ́jọ́ sí tó ń sunkún.
Bàbá yẹn pè má yẹn pè mí. Ẹ mọ̀ pé má yẹn pè mí, má yẹn ní, "Àǹtí Yinka, nítorí tiyín, màá tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú monthly allowance pẹ̀lú ẹ̀, màá set ẹ̀ up. Ẹ̀rù ń bà mí láti mú wá sí ìlú òyìnbó, torí obìnrin tí mo mú wá sí ìlú òyìnbó, wàhálà ló wá kó bá mi, pé kò jẹ́ kí n tiẹ̀ ní access sáwọn ọmọ mi. Mo wá fẹ́ kí n lọ́mọ mi." Ó ní màá set ẹ̀ up. Mo ní ó kọ́ṣẹ́. Ó ní ẹ bá mi bí kí n set ẹ̀ up, kó máa ṣiṣẹ́, kí n dẹ̀ máa fún ní allowance every month, pé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, máa adopt ọmọ yẹn lórúkọ mi, so that ìjọ́ tí n bá máa mú wá sí ìlú òyìnbó pẹ̀lú tèmi, ó máa easy fún àti òun àtàwọn ọmọ yẹn láti wá. Àwọn nǹkan tí mo ti bá sọ, tí èmi àti máa yẹn ti sọ nìyẹn pé, "Àǹtí Yínká, mo dẹ̀ ṣèlérí fún yín, ẹ máa wà láàrin wa. Mi ì fẹ́ nǹkan kan láti fi pamọ́ fún yín. Anything tí bá ṣe, tí bá mess up, ẹ ṣe nǹkan kan tó bá wù yín fún mi."
Àǹtí Yínká, Ọkọ tí mo fẹ́ ń sìn, 25 years ló gbà lọ́wọ́ mi. Mo dẹ̀ ti bímọ méjì fún.
Ah. So ẹ kò sí nǹkan téèyàn èèyàn lè.
Ló gbà lọ́wọ́ mi. Ọmọ méjì dẹ̀ ni mo ti bí fún. Girl yìí ò need help, ó ní kò need help at all.
Ẹ̀yin tẹ́ ń sọ pé kó develop feelings, you cannot develop feelings over phone.
Ó dàbí ẹni pé
Wọ́n ṣàríra wọn náà kó tó mọ̀ bóyá wọn ní chemistry. Á máa ríra wọn náà náà, wọn ò tí ì ríra wọn.
No matter what, ṣé bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ fi lọ yẹn ná, ó yẹ kó sọ pé ẹ jẹ́ kí n lọ rò wò. Kò yẹ kó down bluntly bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó down bluntly bẹ́ẹ̀ yẹn. Ṣó rò pé òun lè rí young guy ni? Tó dẹ̀ máa affect òun pẹ̀lú story òun.
Nǹkan tí máa yẹn dẹ̀ ṣe rò ó, ẹ̀yin tẹ́ ẹ máa gbọ́, ẹ̀yin tẹ́ ń sọ pé ó ṣe jẹ́ alájà, nǹkan tí máa yẹn ṣe rò ó bẹ́ẹ̀ yẹn, òun ni wípé ó rora ẹ̀ pin ló fi ṣerú ẹ̀, wípé pẹ̀lú pé ó tiẹ̀ ó dẹ̀ bọ́ta, ó wá sọ̀rọ̀, ó máa make sure wípé gbogbo ilé ayé lòun fi máa ta ẹ lọ́rùn.
Oh my God. Baby yóò need help. Ọlọ́run, kò need help, ẹ gbàgbé ẹ. Ọlọ́run, kò need help. Ẹ ti bẹ̀ fún, kò need help because ọ̀rọ̀ ẹ̀ dàbí atọrọ báratọ̀ fún lówó ni tó ní iye báyìí lòun fẹ́, òun ò fẹ́ iye báyìí. Kò need help, ẹ gbàgbé ẹ. Sayinka, ẹ close case ẹ. Ojú àánú ẹ̀yin ṣàánú ẹ̀ ni. Bàbá yẹn dẹ̀ ń wò pé kó má ro rẹ̀, pé kó má dípò lọ para ẹ̀.
Nǹkan tí bàbá yẹn rò nìyẹn.
Ebi ò tí ì irọ́ ló pa.
Bàbá yẹn ní òun máa wọnú ayé ẹ pé anything tó bá fẹ́, òun á máa ṣe fún un, pé but òun ò tí ì lè promise ẹ l'abroad o, torí òun múyàn wá, ojú òun ti fẹ́, ojú òun ti já báyìí.
Irọ́ ló ń pa. Ṣé tẹ̀ ló máa já lákọ̀ọ́kọ́ ni? Ṣé tẹ̀ ló máa já lákọ̀ọ́kọ́ ni? Kò níye éèjì tí bàbá ọkọ ya gbà lọ́wọ́ Ṣadé ni. Ṣé ló máa já lákọ̀ọ́kọ́ ni, àbí kí ni big deal? Kí ni big deal?
No, I'm not going to call her again.
Ẹ wo ti bẹ̀ fún jàre.
I'm not giving No, I'm not going to call her again. No. Ẹ ṣé, ìyá mi.
Ẹ ti bẹ̀ fún.
I'm not going to call her again. Mi lè pè mọ́ o. Báwo mo ṣe máa pè é? Kó wá di ọ̀la, kó wá ní èmi ni mo force òun fẹ́ ọkọ. No.
Hello, sister.
Hello.
Hello, sister. Ẹ káàsán.
Ẹ káàsán.
Àti Nàìjíríà la ti ń pè. Yes, ma.
Yeah.
Ṣé ẹ rí lady yẹn? Ẹ má jẹ́ ká conclude pé kò ní help. Iná èṣìṣì wọ́n ní kì í jóyàn lẹ́ẹ̀mejì. Bóyá tó bá settle, bóyá lè padà wá bá yín kó sọ nǹkan tójú ẹ̀ ti rí. Torí èmi tèmi.
Hello.
Ẹ̀lú, ẹ káàsán.
Ẹ káàsán.
Sayinka, compliment of the season.
Same to you jàre.
Ṣé rí ọmọ yẹn lẹ́ẹ̀kan yẹn, ó dà pé understanding yẹn ò really, ẹ kò really understand the explanation tẹ̀ ẹ̀ fún. Ṣé mọ̀ pé ẹ bí wípé apart from that age, kí ni something else? Ó wá ní age yẹn nìkan ni. So ó dà pé kò understand nǹkan tẹ̀ ń sọ.
Àní mo ti sọ fún stylishly pé kódà mo ti send picture máa yẹn sí, but mi send picture tiẹ̀ sí máa yẹn. Mo kàn ní màá sọ̀rọ̀ lórí ẹ̀ later pé mo ní surprise fún ẹ. So bí send pic, mo mọ̀ mọ̀. Ẹ má jẹ́ kí n tọ̀ yín, between you and I, ìgbà tí mo rí picture ẹ̀, níwájú Ọlọ́run àti ènìyàn, ọba tí mo máa jíyàn ayé mi fún ní ọjọ́ kẹyìn, ìgbà tí mo rí picture ẹ̀, ojú ẹ̀ dàbójú ẹni tó sì wà níta ní bó ṣe rí. So fúnrara mi, bẹ́ẹ̀ni pé mo ti mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ yẹn, fúnrara mi, mi ò send picture yẹn sí máa yẹn. Ẹgbọ́n nǹkan tí máa yẹn sọ, ó ní mi òun ò tí ì rí picture ẹ̀ bẹ́ẹ̀, òun ti rí picture máa yẹn, but èmi fúnrara mi ni mi ò dẹ̀ send picture ẹ̀ sí máa yẹn, torí ó dàbẹ̀ ni pé mo kàn ti fi mo ní feelings pé tó bá jẹ́ pé àwọn ọmọ OPP tí wọ́n dirun tó lo earring ni, wàláì, ọmọ gẹ́ yìí ò ní sọ pé òun ò ṣe. Kò ní sọ pé òun ò ṣe. Ká ní àwọn ọmọ ṣàgbẹ̀ lójú yòyò yẹn bẹ̀, torí pé ó ti rí pé máa yẹn ṣe mọ̀.
Ṣó ti mọ age yẹn before today?
Mo ti sọ age yẹn fún.
Kò mọ age.
Mo sọ age yẹn fún pé mo ní surprise fún ẹ o. Mo dẹ̀ send picture yẹn fún. Mo ní bọ̀ màá fún ẹ ní detail later. Mo ní màá fún ẹ ní detail later. So tó bá jẹ́ pé àwọn ọmọ tó máa gba nímú gba irú ọkùnrin yìí sìn at 52, obìnrin mélòó ló fẹ́ nà? Ẹgbọ́n nǹkan tó sọ, ó ní òun ò ní kó má ṣayé ẹ̀ pé bọ̀ kó ṣàtọ́jú, kó tọ́jú àwọn ọmọ òun. Tó bá jẹ́ pé àwọn ọmọ tó máa gba lójú, gba nímú, tó ṣàgbẹ̀ lójú yòyò, tó Lùkù ẹ̀kíní náà, kò ní sọ wípé òun ò fẹ́ bẹ́ẹ̀, torí pé máa àgbàlagbà bíi 52 ló fi wò ó pé, "Ah, irọ́ o, eléyìí." Ẹ ló mú gbọ́ yín.
Yes ma, ṣe rí girl yẹn, ẹ fi sílẹ̀. Bí mo ṣe wà yìí, ṣé ń gbọ́ mi mà? Mo ṣe pé 30 years ní ọkọ mi 60 years ni.
60?
Mo ṣe pé 30 yes, 60, mẹ́fà àti zero zero. Ọkọ mi, gbogbo nǹkan, kódà mi mo máa ń sọ pé mi ò tí ì pàdé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn rí láyé mi.
Àgbàlagbà máa tọ́jú èèyàn bọ́.
Mo ti ní Boyfriend pé Ọlọ́run, ẹ wo mi, ìgbà míì máa sunkún pé what kind of man is this? Ìgbà tí mo kọ́kọ́ tó kọ́kọ́ ń ṣe gbogbo ìmọ̀ràn pé ẹ̀ bóyá ó ń pretend. 4 years now, kò pretend, still the same thing. Mo dẹ̀ ṣẹ̀ lóyún bọ́ ń sìn ni mo máa sọ pé no, ká enjoy ara wa dáadáa. A máa ń ṣe bíi boy àti girl, bíi pé boyfriend and girlfriend la ṣe jọ ń ṣe, and he's my husband. So ẹ fi girl yẹn sílẹ̀. Ah, ó sì ń wá age mate ẹ wo, máa pẹ́ ń bẹ̀, kò mọ kankan. Mi ò tẹ́ mọ ìyà, mi mọ anything tó ń jẹ́, kí ló ń jẹ́ ìyà, mi mọ o, mi lè parọ́ fún yín o.
Even if she comes back to me, I'm not gonna give her that opportunity again.
60 years.
It's gone, it's gone.
Ah, mo ṣe pé 30 ni.
It's gone. So gbogbo ẹ̀yin, she will come back to me yẹn.
Mo ṣe pé 30 years ni.
I'm not going to give that opportunity again. Because èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ò ní expect kí yàn wà nírú shoes yẹn, kó dẹ̀ nírú offer yẹn, kó dẹ̀ down bẹ́ẹ̀ yẹn outrightly pé no.
Honestly.
Tó bá gẹ́gẹ́ bí ẹni tó pè wọlé, nǹkan tí mo expect pé, "Aunty Yinka, ẹ má worry, ẹ jẹ́ kí n lọ rò ó, máa bá yín sọ̀rọ̀ later. Aunty Yinka, ẹ má worry, ẹ jẹ́ kí n lọ rò ó, máa bá yín sọ̀rọ̀ later."
Àbí o. Àbí?
Èmi gángan fúnra mi ní contact pẹ̀lú ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí n break news yẹn fún yín. Èmi fúnra mi máa block ẹ lórí phone mi, not because kò gbà fún màá yẹn, but because mo fi pé ó kàn make a decision bẹ́ẹ̀ yẹn pam on the spot. Káàtẹ̀ ní pé ó wá pè mí lẹ́yìn pé, "Àǹtí Yinka, ah, mo máa ń wo mo máa ń wo age yẹn mà ní nǹkan tí mo máa ń wò nìyẹn.
Àbí o. Ó ronú sí nǹkan, ó kàn déédéé sọ pé ò ṣe mọ́. O ò ṣe ò ṣe.
Àǹtí Yinka, ẹ má jẹ́ ká ṣe yẹn, ẹ bá mi wá kíní kan bọ́ tó ti lè dá mi lóhùn gbìm bẹ́ẹ̀ yẹn, mi ì ní fún ní opportunity láti bá mi sọ̀rọ̀ mọ́. Hello.
Hello, Aunty Yinka.
Hello ma.
Hello.
Hello.
Ṣe rí Ọlọ́run á san yín lẹ́san pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń tún ayé ọmọ ọlọ́mọ ṣe, ayé ọmọ tí náà dáa. Ṣé ẹ rí ọmọ yẹn, owó ajá tó ń gbà sí ó sì dùn mọ́ lẹ́nu. Ẹ fi sílẹ̀. Ṣé gbọ́ mi?
Ẹ ṣé mà.
Tó bá máa gbowó ajá yẹn lọ́dún tó ń bọ̀, á mọ ibi tá rẹ̀ bọ̀ sí.
Ẹ ṣé mà.
Ṣé èèyàn wà nílùú tá a wà yìí, ó wà nílẹ̀ Nàìjíríà ló fẹ́ help pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ.
Bó ó kò tiẹ̀ wò pé òkè tẹ bá máa fẹ́ra yín, tẹ́ bá ní fẹ́ra yín, ó fà láti help ẹ, kó tiẹ̀ máa gba ọ̀fìn yẹn, kẹ́ máa béèrè àníyàn yẹn lọ, kó kúrò nínú ìyà díẹ̀.
Ó lóun tún máa gba ọmọ lọ́wọ́ ẹ.
Èèyàn máa ń lo wisdom ni nà, kó tiẹ̀ máa gba help tó fẹ́ ṣe fún ẹ, kó kúrò nínú ìyà díẹ̀, kó wá wò ó bóyá ṣé o lè fẹ́, ṣé ò ní fẹ́.
Àbí ó lóun tún máa gba ọmọ yẹn lọ́wọ́ ẹ.
O kò dáhùn bẹ́ẹ̀ yẹn gbàmà.
Àbí ó lóun àtún máa fún ẹ lówó oúnjẹ.
Ah.
Kò sọ pé kó wá kò ń bá ẹ sùn.
No.
Tí ò sọ pé rárá, bó tiẹ̀ ṣe dá yín lóhùn yẹn, ó wà rude.
O kò dẹ̀ síbi tó kò ní pé kó máa bọ̀ nísinsìnyí kó ń bẹ́ ẹ sùn. Ẹ wá ní kí n máa cut off. Ó wà rude now. Máa cut off from now.
Bẹ́ẹ̀.
Máa cut it off immediately. Ó wà rude. Hello.
Hello.
Yes sir.
Hello ma.
Sir.
Ẹ ká sùn máa o.
Yes sir.
Ẹ dẹ̀ pé tó ma.
Yes sir.
Yes ma. Ǹjẹ́ mi kàwé sọ ni pé ìwọ̀nba ni pàpẹ́pẹ́ jíjẹ yìí mọ tó bá dé àyókò mẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tó ń yẹbọ pé bàbá 52 kéré sóhun. Àwa èmi ní ìsinmi ò tí màá rí. Ọmọ tó bá ti kọjá 25 years, èmi ò lè fẹ́ mọ́. You get? Torí àwọn ní táwọn àbọ̀ ìṣiṣẹ́ ń lọ ni pé àwọn yẹn ti ná gba, àwọn ti ná gbòòrò. Bàbá tó sọ pé bàbá 52, bàbá, àwọn bàbá àgbàlagbà yẹn gan ló máa ń tọ́jú èèyàn jù. Popsi mi wọ́n wá kéré ju àwa yìí lọ. Ìwé tí popsi máa ń kẹ́ mọ́psi ti wá. Àwa yìí bóyá ara lè tó bẹ̀rẹ̀ dé bẹ́ẹ̀ mọ̀. Ẹni tó bá ń yẹbọ, ẹ jẹ́ kó máa yẹbọ. Ẹgẹ́ bàbá yẹn ní a lot of options jù ú lọ. Ọkùnrin bàbá yẹn, obìnrin lòun. So
Èmi ò tiẹ̀ ní fún ní opportunity láti get back sí mi mọ́, torí ó rude.
Yeah, no. So mo like kudos to you ma.
Kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé jàre.
Yeah, kudos to you ma. No problem.
Kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn straight. Ó yẹ kó tẹ̀ ní, "Àǹtí Yínká, tó bá ti jẹ́ látọ̀dọ̀ yín." Bàbá yẹn gan sọ pé torí pé ó jẹ́ látọ̀dọ̀ mi ni, pé òun dẹ̀ máa surprise mi, òun máa tọ́jú ẹ̀.
Hello.
Hello ma. Máa cut ẹ̀ off ma.
Hello, my sister, ṣé wà okay?
Mo wà, ìyá mi.
Compliment ma.
Same to you, ìyá mi. Same to you.
Ẹ̀yin ni màá bá dúpẹ́ fọ́lọ́run.
Ẹ ṣeun.
Ẹ̀yin ni màá bá dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run má jẹ́ aṣọ́re ṣe.
Àmín, ìyá mi.
Kò ní Ọlọ́run má jẹ́ aṣọ́re ṣe.
Ó yé mi.
Your intention is good, but it's so unfortunate that our Nigerians a bá rí opportunity báyìí.
Ó yé mi.
Kò tí ẹ wo level bí tóun ti bọ̀, ibi tó ti gbé nǹkan yẹn dé. Kò rí pé oore ni kò astagafrola astagafrola, ó ń ṣọmọ dáadáa.
Ẹ ṣé.
Kò ń ṣe ọmọ dáadáa. Ó sọ̀rọ̀ láti sọ báyìí. So Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Ẹ Ọlọ́run á gbé ẹni tí bàbá yẹn dìde fún. Kò kí í ṣe ẹni fún bàbá yẹn. Ọlọ́run ti rà níyàn bàbá yẹn.
Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ti rá nìyẹn ni o.
So Ọlọ́run ti rà níyàn bàbá yẹn. Ọlọ́run á gbé ẹlòmíì dìde tó yẹ pé òun gan máa wá rí nǹkan yẹn, á wò pé, ah, kí lòun sọnù yìí? Torí pé Ọlọ́run rí pé kò ń ṣe èèyàn burúkú, kò fíìsì ìjókòó yẹn ni kò ṣe work out. Ẹ máa bá rí lọ.
Ẹ ṣé.
Ẹ wish me happy birthday o, àti ṣe ká.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ta ló? Happy birthday to you, ma. Ẹni tọ́lọ́hun mọ̀, àṣèyí ṣàmọ́dún nínú owó, nínú ọlá, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ọdọọdún ní pèrègùn láṣọ.
Àmì àṣẹ púpọ̀ mà, àṣẹ púpọ̀ mà.
Happy birthday, ma.
Yes ma.
Yes ma.
Bye, ma.
Yes ma. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti block ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, mo ti block ẹ̀. Hello.
Hello, Àǹtí Yínká.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Yes ma.
Hello, ẹ kúrọ̀lẹ́ mà.
Hello.
Ṣe rí lady yẹn, kò rò pẹ̀ méjì rárá tí ó fi dáhùn ìwé ìdáhùn tó dáhùn yẹn. Ọlọ́run dẹ̀ ti rí àníyàn bàbá yẹn. Lọ́lọ́run ṣe ṣe bẹ́ẹ̀. Èmi bẹ́ẹ̀ ṣe rí mi yìí, 32 years ni mí. Bàbá 58 tí mo fẹ́ as a single mother of one. Ojú mi rí kí tó kúrò bẹ́ẹ̀. Ó tún wá rẹ̀ tó fún ní assurance. Ó tún fún un ní assurance gbogbo nǹkan. Kò tó mo ṣọ̀pọ̀ wo program yìí kẹ́ tó pè. Ó wo program yìí kẹ́ tó pè. Kò nídìí bàbá yẹn. Ẹjọ́ ẹ fún ẹlòmíì ní opportunity. Ẹ fún ẹlòmíì ní opportunity yẹn.
Lọ́rọ̀ kan ṣáà, yín ń jàjà tara yín nìyẹn o.
Ẹ ṣe mà. Má.
Ẹ̀ ń jàjà tara yín nìyẹn.
Mi ìjà dúdú tara tèmi, ó lè jẹ́ mi, ó lè jẹ́ lómi. Mi ìjà.
Anyway, ẹ jẹ́ ká gbàgbé nípa case tiẹ̀. Mi ì fẹ́, mi ò.
Hello, Sister Yinka.
Hello ma.
Mi ìparí ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan tí ẹ fi cut tí kìíní ẹ fi cut.
Ah, ẹ má bínú.
Ṣe rí girl yìí, nígbà tó bẹ̀rẹ̀ story ẹ̀, ṣe mọ̀ pé àwọn èèyàn ẹ̀ náà, ó ní wọn ò gbà tòun, family òun kìnnìkan kìnnìkan. Mo bá yín dúpẹ́ gẹ́gẹ́ bí last person yìí ṣe sọ, torí pé tí bàbá yìí náà bá fẹ́, at the end of the day, tí ẹ̀ mú èèyàn kankan mọ́ girl yìí, wàhálà ló máa dà fún yín.
Bàbá yẹn tiẹ̀ béèrè lọ́wọ́ mi wípé, ah, òun gbọ́ tó sọ pé òun kò sí àwọn family tó mú àwọn màmá òun kọ́ pé òun máa fẹ́ kóun rí ẹni tó bá fojú jọ. Mo ní ẹ má worry, tá bá wà ká, mo ní tèmi bá lọ Nàìjíríà, mo ní màá wà lọ. Mo ní tá bá dẹ̀ rí, tá bá rẹ́ni bá fojú jọ, mo ní màá dúró bí godmother ẹ̀. Bàbá yẹn ní ọmọ yẹn, mo ní ṣe mọ bọ́ ọmọ tó, mo ní ẹ máa gbọ́ ìyá mi, mo ní ṣe mọ bí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ ṣe jẹ́. Wọ́n láwọn ọmọ, wọ́n láwọn máa adopt ọmọ yẹn, provided tí ò bá ti ní sọ nǹkan kan fún un. Ẹni tá bàbá tá dẹ̀ ń sọ yìí, kò ń ṣèyàn rádaràda o, kò ń ṣèyàn rá, ẹni tí mo ti mọ̀ tipẹ́ ni.
Ẹni yìí kò ń ṣe bàbá, ẹni yìí ò ń ṣe bàbá. 52 ò ń ṣe bàbá, 52 ò ń ṣe bàbá, 60 kò ń ṣe bàbá. Ẹ èmi ò mọ iṣẹ́ rí girl yìí. Iṣẹ́ tẹ bá máa wádìí ẹ̀ dáadáa, tẹ bá máa ṣe investigation yìí dáadáa, ẹ máa find out pé half of nǹkan tó sọ fún yín, irọ́ ni.
No, ẹ má
Ẹ máa find out pé half of sọ fún yín pé irọ́ ni, because kò sí béèyàn ṣe lè burú tó kó má kúyàn kan mọ́. Kò sí béèyàn ṣe lè burú tó nu family tó ò dáa tó kó má ku èèyàn kan mọ́ ẹ. Ẹ wádìí girl yìí dáadáa, ẹ wádìí ẹ̀ dáadáa. Bó ṣe wà yẹn, kò tí ì ready. Tó bá sọ pé yà ló jẹun tó fi lọ bá já sùn, tó bá ń ṣaṣẹ́wó gan, tó jáwọn èèyàn ló ń bá sùn káàkiri, ṣé kò better?
Nǹkan tí mo sọ lánàá nìyẹn.
Ṣé kò better?
Nǹkan tí mo sọ lánàá nìyẹn.
Ṣé kò better? Bó ṣe wà yẹn, ó ní lọ́wọ́, ó dì mẹ́rù. Bó ṣe wà yẹn, kò ní kan ṣe. Bó ṣe wà yẹn, kò ní kan ṣe rárá. Ìyà ò tí ì jẹ́, ìyà ò tí ì jẹ́. Ẹjọ́ lọ máa bá já sùn lọ.
Ẹ ṣé, ìyá mi. Mo ń fi àsìkò yìí kí Àyìnkẹ́ Gold, àbúrò mi, ọ̀rẹ́ mi, ẹni ọwọ́ tún mi, Àyìnkẹ́ Gold, the one and only Àyìnkẹ́ Gold. Gbogbo yẹn máa ṣe happy birthday fún Àyìnkẹ́ Gold. Matron wa nìyẹn, Àyìnkẹ́ Gold. Happy birthday, our matron, Àyìnkẹ́ Gold. Àyìnkẹ́ Gold, èní ni o. Àyìnkẹ́ Gold, aya níyì, aya ẹnjìníà mi tó mọ òye tó gbáski. Mò ń kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdú, àṣèyí ṣàmọ́dún o ní agbára Olódùmarè, nínú owó, nínú ọmọ, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀ ọlẹ́. Àyìnkẹ́ Gold, my ìjọ̀gbọ̀n àbúrò, ìjọ̀gbọ̀n ṣe dáàdì kan fà Àyìnkẹ́ Gold. Ẹ bá mi kí, ẹ bá mi kí, happy birthday. Matron wa nìyẹn. Ọlọ́run bá mi dẹ́ ẹ sí ní agbára Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ ti lady yẹn lẹ́nu, ẹ jẹ́ ká mú topic ní. Mo sọ̀rọ̀ ní orí platform láàárọ̀, mo post oh, mo ti fẹ́ lọ, mo ti kúrò lórí ọ̀rọ̀ lady yẹn o. Hello. Mo sọ̀rọ̀ lórí platform, mo ní àdàbí àbí àdàbí àbí àjàtúkà ní tàgbáàrin. Mo ní kò ran ọ̀rọ̀ okó àti òbò. Àwọn kan ní mi ì máa yé mi ì Spiritual, mi ì mọ kíní kan. Mo máa ṣí fóònù lẹ̀ kí n dá sí, káwọn èèyàn dá sí. Mo tún wá lọ gàrà, mo tún wá rí ibì kan tí èèyàn kan ti sọ wípé ẹni tó bá obìnrin tí ò bá kí ń cheat, kó má ṣọ̀rẹ́ pẹ̀lú obìnrin tó bá wà unfaithful. Mo wá, ẹ jẹ́ kí kọ́kọ́ address yẹn. Mo rí níbi tí wọ́n ti kọ́ ni pé obìnrin tó bá wà faithful, kó má ṣọ̀rẹ́ pé obìnrin tí ò wà faithful. Hello? Obìnrin tó bá wà faithful, tí ó inú ẹ̀ dùn nínú ìgbéyàwó, tí ò rí ìnira, tí ò rí ìbànújẹ́ nínú ìgbéyàwó, kò sí bó ṣe kò bá bá obìnrin tí ò wà faithful rìn, kò sí bó ṣe fẹ́ wà unfaithful. Ẹ má tanra yín. Tóbìnrin, tínú obìnrin bá dùn, tóbìnrin bá ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ, kó máa bá kò, èmi ò believe pé àgùntàn tó bá bá járìn jẹ̀gbẹ́, ó fẹ́ jẹ̀gbẹ́ ni. Torí wípé tí ò bá ní cause, tí àgùntàn ò bá ní cause láti jẹ̀gbẹ́, tó bá jàgbé, ó jẹ́ ó mì pé wọ́n ti orí burúkú làgùntàn yẹn ti ṣe. Tí inú obìnrin bá ń dùn nínú ìgbéyàwó, tọkàn obìnrin bá balẹ̀, kò bá máa bá obìnrin, kò bá máa bá ẹni tí ẹ pé aṣẹ́wó ló ń ṣe rìn, ṣùgbọ́n tínú tiẹ̀ dùn nílé ọkọ, ìyẹn ò míì wípé bóyá kò náà lọ gbégbá aṣẹ́wó. Àfobìnrin tó bá jẹ́ wípé wọ́n ti fi gbá àranù wẹ̀ látinú ilé wọn wá. So nǹkan tó ń fa most times obìnrin ò kí ń fi wà faithful, òun ni emotional problem, psychological problem, unhappy marriage. Òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò kí ń fi wà faithful. Obìnrin ò kí ń sábà máa ń wà pé kó má wà faithful, but nítorí pé inú wọn ò kí ń dùn. Ẹ má jẹ́ ká tanra wa, kíní is nature. Tóbìnrin bá wà happy, ò bá máa bá ẹni tí ò wà happy rìn, yẹn ò mí pé kó lọ dókòǹta. Ìyẹn ò mí wípé bí a kò má wà faithful. Sẹ́ni tó kọ news yẹn, rubbish ló kọ pé obìnrin wà faithful. Ìyẹn ò mí pé bóyá tó bá tó wà faithful, tó bá bẹ́ni tí ò wà faithful, ìwọ náà wà á, ó mí pé ọkọ̀ pípò wà faithful ni ò wà faithful, inú ẹ̀ ò dùn nínú marriage tó wà. Tínú ẹ bá dùn, o ò tiẹ̀ ní think of wípé o fẹ́ cheat. Tínú ẹ bá dùn, o ò ní think pé bóyá o fẹ́ ṣèṣekúṣe. Tínú ẹ bá dùn, o ò ní think pé bóyá o fẹ́ nà ṣàgẹ̀rẹ̀ síta. Ìyẹn gbọ́ tìta ojókòó. Ìyẹn gangan kọ́ ni nǹkan tí mo bá wá lọ́sàn-án yìí. Ní tí mo bá wá ní ọ̀rọ̀ àdàbí àti àjàtúkà ní tàgbáàrin pẹ̀lú ọ̀rọ̀ okó àti òbò. Ẹ má jẹ́ ká máa tanra wa. Àdàbí ò ràn okó, àdàbí ò ràn òbò. Tí category ní okó ọkùnrin máa fi ń le. Okó ọkùnrin míì lè le nígbà míì débi wípé tó bá kọ̀ le, tó bá lóòdókó, ó lè ara ẹ̀ lè wálẹ̀ kó dẹ̀ gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ àwọn okó ọkùnrin, ẹ̀yin ọkùnrin tí bá ń sọ, tí bá ń parọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ já mi. Àwọn ìgbà kan wà tí okó ọkùnrin máa ń le débi wípé okó yẹn must dóbò. Tí ò bá dóbò, kò ní rí ìrọ̀rùn. Tí ò bá rí òbòdó, kò ní rí ìrọ̀rùn. Ní tí time yẹn, wọ́n ní okó ọkùnrin máa ń le ní ẹ̀ẹ̀mẹ́ta sí ẹ̀ẹ̀mẹ́rin kí ilẹ̀ tó mọ́. Àwọn time tí okó máa ń le tó jẹ́ wípé okó yẹn máa le débi pé tí ò bá dóbò báyìí, ọkàn ọkùnrin yẹn ò lè balẹ̀, ọkùnrin yẹn ò lè wà sínú ọkùnrin, inú ọkùnrin yẹn ò lè dùn, kò lè rí ìrọ̀rùn. Ìgbà míì, bóyá tọkùnrin bá kọ̀ ro nípa fíìmù, tó bá rò nípa nǹkan kan, bóyá tó kù ẹ̀ bá fi le, tó bá lóòdóbò, tó bá sọ pé à òòdókó, ọkùnrin lè gbà á kí kó kúrò nínú ẹ̀, kọ́kọ́ ẹ̀ kúrò ń bẹ́ẹ̀, kó ara ẹ̀ wálẹ̀, kínú márùn-ún, kí nǹkan kan má ṣe. But àwọn times kan wà tí ẹ pé tí okó ọkùnrin bá le tandi, tí okó ọkùnrin bá le tandi tó ready láti dóbò, tó o bá fún ní òbòdó ní time yẹn, tó o lọ àbí tó ṣe bẹ́ẹ̀ tó lọ síbi iṣẹ́ ní time tí okó ẹ̀ must dóbò, irú àwọn times yẹn ló jẹ́ wípé tí ò bá dóbò, ara ẹ̀ ò ní wálẹ̀, ó máa wà nínú ìnira. Tó bá ń tọ̀ gan, tí okó ẹ̀ bá le, tí ò dóbò, tó bá ń tọ̀, ìtọ̀ yẹn máa máa jó lábẹ́, ìtọ̀ yẹn máa máa jó, ìtọ̀ yẹn máa máa jó bí ẹni tó ní gonorrhea ni. But time tó yẹ pé okó ẹ̀ le débi wípé ó kàn lè rọ̀, bóyá kó patọ́ mọ́ kó fi okó sábẹ́ ìtọ̀ ẹ̀, kó pasẹ̀ dé mọ́, ó lè má feel pain, ó lè má fẹ́ anything, ó lè lọ. But ibi time tí okó wọn máa ń ṣe I must dóbò yẹn, tó o bá fún ọkùnrin ní òbòdó ní time yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà òbò tí ọkùnrin bá lọ dó ní time yẹn, òbò yẹn ló máa ń sábà da inú ilé wọn rú. Òbò yẹn ló máa ń sábà break marriage yín. And the reason is that òbò tí wọ́n bá dó nígbà yẹn, Ó máa ń trigger àwọn hormones kan ní ara wọn, tí ó jẹ́ wípé tí hormones yẹn bá ti lè wà triggered láàárín àwọn méjì ní time tí okó ọkùnrin dúró tó fẹ́ sọ pé "I must dóbò" yẹn, tí okó tó bá ti wà triggered, tí tó bá ti lọ dóbò ńgbà yẹn, tí hormones yẹn bá ti wà triggered lára wọn, òun ló fi máa ń fàdé pé tẹ bá ká wọn mọ́bẹ̀ báyìí, wọn á ní àwọn ò ní lọ sọ́dọ̀ ẹ̀ mọ́ o, àwọn ò ní ṣe mọ́ o. But the hormones has been triggered already. Òun ló fi dàbẹ́ ni pé wọ́n máa máa ní bond pẹ̀lú ẹni tí wọ́n dó ní time yẹn. Tí wọn ò bá fún lóyún kó lóyún, kò wọn ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. And unfortunately for most women, irú òbò tí àwọn ọkùnrin máa ń dó ní time yẹn, tí okó wọn bá lè ní I must dóbò, tí ìwọ obìnrin ò dẹ̀ gbà fún wọn, wọ́n máa ń farabalẹ̀ dó ni, wọ́n máa ń do pẹ̀lú ìrọ̀rùn ni. Irú òbò yẹn kò ń wù wọ́n láti lo condom, so wọ́n máa do pẹ̀lú ìrọ̀rùn débi wípé wọ́n máa da anything anyhow síbi tó yẹ kí wọ́n dà sí. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, obìnrin yẹn máa lóyún. Ẹ wá máa sá káàkiri pé à wọ́n lóyún kinní kan. So category ni okó, bí okó ṣe ń le. Àwọn okó kan wà tó bá le, ó kàn lè le, ó dàbí àtọ̀ tí ọkùnrin ń dà. Category náà ni àtọ̀ dídà. Àwọn àtọ̀ kan wà tí pé tọkùnrin bá dà báyìí, ó kàn máa dàbí precum, ó máa dàbí òun kò nímọ̀ pé òun dàtọ̀, ara ẹ̀ á kọ̀ wálẹ̀. Àwọn àtọ̀ kan wà tí ọkùnrin bá dà, wọ́n máa ń díjú dà ní, nítorí pé inú agbárí náà ti máa gbọ́ kinní yẹn. Tí àtọ̀ yẹn bá ń bọ̀, ó máa rìn láti brain wọn. Ẹ má gbàgbé pé brain ló máa ń send signal sí inú ara, sí inú okó wípé ara ẹ ti le. Nígbà tó bá darú àwọn àtọ̀ yẹn gan, ó máa ń wá láti ọpọlọ. Irú àwọn àtọ̀ yẹn, irú time tó dẹ̀ máa ń get irú àwọn àtọ̀ yẹn ní time tí okó wọn bá le nílé I must dobo. Now, tó wá lọ sí ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ni wípé òun sọ wípé ó lo àdàbí, àdàbí fún ọkùnrin tó ń gbádùn òbò àlè, àdàbí fún ọkùnrin tí òbò tó ń gbádùn fún ní peace of mind. Ìwọ ìyàwó tó wà nínú ilé, ó lọ ṣe àjàtúkà ní tàgbáàrin fún àlè àti ọkọ. Àjàtúkà tàgbáàrin tó o dẹ̀ ṣe, o ò fún ọkọ ní correct attitude, o ò fún ní right attitude, o ò fún lọ́kàn balẹ̀, o ò fún lóbòdó. O wá lọ ń ṣe àjàtúkà ní tàgbáàrin fún òun àti àlè tó ń fún ní ọkàn balẹ̀, òun àti àlè tó ń fún ní etí ìgbọ́ nígbà tí ìṣòro bá dé, òun àti àlè tó lè sáré lọ bá nígbà tí ilé bá dá, òun àti àlè tó jẹ́ pé lẹ́ni anytime tó bá kọ̀lẹ̀kùn, òbú ẹ̀ ló ń ṣí. Ó wá ló fẹ́ lọ ṣe àjàtúká ní tàgbáàrin. Mélòó ni àjàtúká tẹ́ ẹ ti ṣe tó ti ran àlè àti ọkọ yín tí wọn ò dẹ̀ ní bímọ fúnra wọn? Mélòó? Ẹjọ́ lèèyàn máa ń rò fún oògùn kóògùn tó gbà. Ó ló ń ṣe àjàtúká ní tàgbáàrin, ṣùgbọ́n ò ní right attitude, o ò ní positive attitude. Ó ló ń pe àdàbí fún ọkọ pé àdàbí, ó ń pe àdàbí lórí wípé o ò dúró nídúró ìyàwó, ó ń pe àdàbí lórí wípé o ò fún láyọ̀, ò fún nídùnnú. Ó dẹ̀ ń pe àdàbí, ó wá rò bóyá àdàbí yẹn máa come to pass. Níbo ló ti fẹ́ come to pass? Kí ló kan òbò tó ń fún ọkùnrin láyọ̀? Kí ló kan òbò tó fi ọkùnrin ní ọkàn balẹ̀ pẹ̀lú àdàbí tó ń ṣe? Àbẹ́ mọ̀ pé ẹjọ́ lèèyàn máa ń rò fún oògùn kóògùn tó gbà. The only time tó máa ṣe àjàtúkà ní tàgbáàrin, the only time tó máa ṣe àdàbí tó máa jà ní wípé tó o bá ń ṣe ojúṣe ẹ gẹ́gẹ́ bí ìyàwó, tí ọkùnrin tó dẹ̀ lọ ń dó àlè gan tó ti ń rí kọ́lọ́fín kan lára àlè yẹn, tó ti ń rí pé àlè yẹn náà ó ti ń fóun ní wàhálà tí ìwọ gọ̀gọ́ tún fóun, ó lè lọ ṣe àjàtúká ní tàgbáàrin. Àjàtúká ní tàgbáàrin tó ń ṣe yẹn, ó máa work according to nǹkan tó wà nínú ọkùnrin yẹn sí àlè yẹn tẹ́lẹ̀. But àlè tí ọkùnrin ti yóò fẹ́, àlè tó jẹ́ pé anytime tí ọkùnrin bá lọ síbẹ̀, ó máa ń fi lọ́kàn balẹ̀, àlè tó jẹ́ wípé tó bá fún ọkọ lówó kì í sì règún, àlè tó jẹ́ wípé tó bá fún lówó máa fún ní ọkàn balẹ̀ láti san padà, àlè tó jẹ́ wípé tílé bá dá, ó máa rush lọ bá nǹkan tó bá gbà lọ́wọ́ àlè gan, ó ń bọ̀ wá fi bọ́ ìwọ tó wà nínú ilé. Ó wá fẹ́ ṣe àgàtúkà ní tàgbáàrin, àbò fẹ́ lo àdàbí fún wàláì, kò lè, wọn ò lè túká. Nígbà tẹ́ bá wá lọ ṣe lọ́dọ̀ àwọn aláàfáà, tẹ́ lọ ṣe lọ́dọ̀ àwọn wòlíì tí wọ́n wá ṣe, tẹ́ bá ní kò ṣiṣẹ́, wọ́n wá máa sọ fún yín pé ah, òun obìnrin yẹn náà rìn, òun náà rìn, ó ti ó gbowó ni, ah, ojúbọ̀rọ̀ ṣe gbọmọ. Irọ́ dẹ̀ ni, kò gbó nǹkan kan, ìwà ló gbó. Kò gbó nǹkan kan, ó gbé òbò ẹ̀ sí ibi tó yẹ kó gbé sí ni. Kò gbé nǹkan kan, ó níwà, ó dẹ̀ ìfọ̀kànbalẹ̀ ló gbé fún ọkùnrin yẹn. Kò ṣe pé bóyá ó lọ ṣògùn kankan láti tá ẹ̀ ọkọ̀ mọ́lẹ̀. Bọ̀ ìwọ tó ń ṣe ògùn àjàtúká ní tàgbáàrin, tó ń ṣe ògùn nǹkan tú wọn ká, ò ní ìwà tó lè fi kíìpù ẹ̀ gan tó bá tú wọn ká, tó ògùn yẹn ò lè ṣiṣẹ́.
Ogun yẹn ò lè ṣiṣẹ́. Ìwọ tó yẹ pé gbogbo ìgbà tí okó ọkùnrin bá lè ní I must dobo, ó máa jẹ́ kí okó yẹn, ó máa jẹ́ kó ro lọ bí iṣẹ́ ni. Ó máa máa wá omi, á máa wá láti tọ̀ láti domi sí kókó lè lọlẹ̀. Tó bá bọ́ síta, ẹni tó sọ pé ó fẹ́ lọ ṣe àjàtúkà ní tàgbáàrin fún, òun ló máa present òbò tí okó I must dobo máa dó, tó ara ẹ̀ fi máa wálẹ̀. Nígbà míì gan, tó bá do tán gan, ó lè tún sùn, kó fẹ́ gbàgbé sùn mọ́jú kó tó di pé ó wálé. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó wá ń bá mi fún kó dẹ́dòbò, ẹ má fi pé wọn ò lè toast obìnrin. Wọ́n lè toast obìnrin fúnrara, wọn lè bá obìnrin sọ̀rọ̀ níta pé àwọn fẹ́ dó obìnrin àbí àwọn fẹ́ meet obìnrin, bọ̀ nítorí wípé ọkùnrin máa ń ní ìfẹ́ inú ilé ẹ̀ lọ́kàn, pàápàá tí ọmọ bá ti wà níbẹ̀, ọkùnrin ò kì í fẹ́ kí ọmọ òun di ọmọ kọ́mọ, ọmọ lọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó jókòó sínú ilé, sínú marriage nítorí ọmọ, mo sọ fún yín, ìmí àti wo súrà ìyàwó ẹ̀ pé tí n bá fi àwọn ọmọ yìí sílẹ̀ pẹ̀lú obìnrin, ayé àwọn ọmọ yìí máa bàjẹ́. Ìmí àti wò pé ìyàwó tí ò tiẹ̀ lè look after rẹ̀, báwo ló ṣe fẹ́ look after ọmọ? Àwa máa gba gbogbo rubbish tó ń fún wọn. Lára gbígba gbogbo rubbish ni wípé kò ní fẹ́ kí obìnrin àjòjì wá dalé òun rú, kò ní fẹ́ wàhálà pé bóyá kíyàn kan kẹ́ oyún sí òun lọ́rùn, kẹ́yún sí òun lọ́rùn, because ọkùnrin míì ti plan ìgbésí ayé ẹ̀ sílẹ̀. Ó dẹ̀ ti mọ̀ pé tí oyún mi bá lọ wọ̀, ó lè gba plan ìgbésí ayé òun rú, ó lè da inú ilé òun rú. Wọ́n á wá máa wá ẹni tó máa connect má wọn, tó máa ti fún obìnrin yẹn ní ọ̀rọ̀ wípé wá, kò no string attached, a kò fẹ́ dóra wa ká fira wálẹ̀ ni. Ó ní ọ̀pọ̀lọpọ̀ fi wá ń bá mi fún kó dẹ́dọ̀bò. Kò ṣe wípé bóyá wọn ò lè bóbìnrin sọ̀rọ̀ ń ta. Ìwọ obìnrin inú ilé náà sì ń consider láti má kó wàhálà wá bá. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó ń consider yín ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ẹ̀yin ò kí ń consider wọn, because ẹ bá ń consider wọn, mi sọ wípé tó o bá fún wọn lóbòdò, mi sọ wípé wọn ò ní padà lọ síta, àbí pé tó bá ń fún wọn lóbòdò 24/7, mi sọ wípé wọn ò ní padà lọ síta. Bọ̀ tí wọ́n bá ń dó òbò yẹn ń ta, ìyàtọ̀ wà láàrin mo fẹ́ dóbò nítorí mo kàn fẹ́ ṣojú kòkòrò, mo fẹ́ dóbò nítorí mo fẹ́ mójú mi kúrò ńbẹ̀, mo fẹ́ dóbò nítorí pé ọkùnrin ni mí, mo kàn fẹ́ hùwà ọkùnrin. Ìyàtọ̀ wà láàrin yẹn àti nínú pé mo fẹ́ dóbò, máa dá consequence ẹ̀, máa dá nǹkan tó máa dá gbogbo ẹ̀ sí, tó bá lè lóyún kó lóyún. Tí ọkọ ẹ bá ti ń lọ síta lọ dóbò, lọ dó obìnrin, tó bá lè lóyún kó lóyún, kó mọ̀ pé kò consider mọ́, nítorí wípé ìwọ gọ́gọ́ ti kill self esteem ẹ̀. Ìwọ gọ́gọ́ ó ti rí pé ìwọ ló push, ó wà wicked. Gbogbo ìgbà tí okó òun dúró tó ń wá òbò, gbogbo ìgbà tí okó òun lè nílé àmọ́sdóbò, ó sí bẹ̀ fóun. So nǹkan tó bá tì díẹ̀ jáde, òun gan fẹ́ hurt ẹ, nítorí ìwọ gangan ti kill self esteem ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Òun ló fún ma fà pé wọ́n máa ṣàṣà ní ọkùnrin tó ń dó obìnrin níta tó máa sọ wípé òun mọ̀ wípé obìnrin, òun ò mọ̀ pé obìnrin yẹn máa lóyún. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń mọ̀ pé obìnrin lóyún, bọ́ wọ́n máa ń fẹ́ jẹ́ kó jájó yín lójú pé nǹkan tẹ́ ẹ fọwọ́ ara yín cause, either nínú wrong attitude tẹ́ ẹ̀ ń fún wọn, either nínú negative attitude tẹ́ ẹ̀ ń fún wọn, either nínú wípé ẹ ṣojúṣe yín nípa ọ̀rọ̀ òbò àti okó dídó. Wọ́n wá fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe fún yín kójú yín já. Ẹ gbàgbé nípa mistake. Lójú tiyín ni ọkùnrin ti máa wá sọ fún ẹ wípé mistake ni. Lójú tiyín lẹ́yìn máa rò pé, ah, ṣèbó kọ̀ fún lóyún ni, ó dẹ̀ kẹ́yún sí lọ́rùn. Kò kẹ́yún sí lọ́rùn, ó mọ̀ pé ó máa lóyún. Ìwọ ti kill self esteem ẹ̀, òun náà fẹ́ ṣe fún ẹ padà ni. Ìwọ ti dájú ẹ̀ nígbà tí okó ẹ̀ fẹ́ ṣe àmọ̀sdóbò, nígbà tí okó ń ro tó le dáadáa tó fẹ́ dóbò tí wò ó fún lóbò, o ti dájú ẹ̀, òun náà fẹ́ pay ẹ̀ back. Pay back time náà máa fi ń ṣe fún yín. Èyí tẹ́ bá rí tó bá ń lọ pé ẹ̀jẹ̀ bá mi wóbìnrin ẹ, mo kàn ń fẹ́ relationship ni, ó sì nífẹ̀ẹ́ inú ilé ẹ̀. Ìwọ dẹ̀ kọ́ ló nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, ó nífẹ̀ẹ́ life ẹ̀, kò fẹ́ kí life ẹ̀ dàrú. In tó ti plan sílẹ̀ nígbèsí ayé ẹ̀, kò fẹ́ kó bàjẹ́. Ẹ má máa fi pẹ́yìn obìnrin lẹ love marriage. Àwọn ọkùnrin tẹ̀ ń rí máa ń love marriage ju obìnrin lọ, but tí marriage máa fi ń wọ́ wá ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, dídóra wa, dídóra wa ló ti máa fi ń bẹ̀rẹ̀. Ọwọ́ obìnrin dẹ̀ ló máa ti ń sábà bẹ̀rẹ̀. Ní gbogbo ìgbà tí okó dúró nídúró I must dobo, tó ń sọ pé no, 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 òun kill self esteem, òun kill interest òbò ẹ níwájú àwọn ọkùnrin yìí ni. So ìgbà tí wọ́n bá sọ pé o ready, àwọn go ready fún ẹ mọ́. Ibi tí wàhálà ti máa bẹ̀rẹ̀ nìyẹn. Má dẹ̀ gbàgbé gbogbo I must dobo tó ò fún wọn, èèyàn kan ló ń rescue wọn, nítorí pé tí wọ́n bá ń tí wọn bá dúró nídúró I must dobo bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ jẹ́ pé gbogbo ìgbà ló ń refuse wọn, wàá ti pa wọ́n dànù, wàá ti pa wọ́n dànù, wàá ti sọ wọ́n dìdàkudà, pain á ti pọ̀jù fún wọn. So èèyàn kan wà ń bẹ̀ tó máa ń rescue wọn ní time tí wọ́n bá fẹ́ dóbò, tí wọ́n ò sí bẹ̀, tí wọ́n sọ pé no. And Time tí wọ́n sọ pé no yẹn, nígbà tí okó dúró I must dobo, bond tó máa ń create nígbà tó òbò tó bá dóńgbà yẹn, àwọn hormones tó máa ń wà triggered ní time yẹn, àwọn inú ẹ̀ lẹ́ máa ti rí oxytocin tó máa ń create love and bond hormone, tó jẹ́ wípé ẹ̀yin ò ní mọ̀, ó ti create bond yẹn already, ó dẹ̀ ti wà ń bẹ̀ nìyẹn. So òun ló fi bàlẹ́ pé wọ́n á ní à mo dẹ̀ ti ní mi ní dọ́mọ yẹn mọ́ o, wàá dẹ̀ tún máa rí pé wọ́n tún ń pè lẹ́yìn àwọn náà kọ́. Hormones yẹn ti wà triggered nígbà tí wọ́n refuse wọn, nígbà tí okó wọn dúró I must dobo. So hormones tó wà triggered yẹn, òun ló fà á tó fi jẹ́ wípé wọn ò ní choice, wọ́n láti lọ dóbò. Òbò tán dẹ̀ ti dó, hormones yẹn wà triggered, ó dẹ̀ ti create bond yẹn. Ó máa wà difficult fún wọn láti separate with that bond. Ó máa wà difficult fún wọn láti mójú kúrò lára obìnrin yẹn. Wọ́n máa ṣe títí débi tí jẹ́ wípé tẹ́ ẹ̀ bá ṣọ́ra, wọ́n máa bímọ. Téèyàn kan bá sọ fún ẹ wípé tí okó ọkùnrin bá ti dé stage I must dobo, obìnrin tó wà níbẹ̀ tó ń rescue okó yẹn, ìwà wa lọ ṣe àjàtúkà ní tàgbáàrin, wàláì kò lè ṣiṣẹ́, nítorí pé àjàtúkà tàgbáàrin ẹ̀yẹ kò lè wà greater than hormones tí a mú wá láti ọ̀run, kò lè wà greater than that. So hormones yẹn ti wà triggered, ó ti wà triggered. Ó dìgbà tí ó bá di pé ó fa wàhálà sí wọn lọ́rùn, bóyá oyún wọ̀ ọ́ tó di wá di rántó, kójú wọn tó kí ojú wọn tó dá. Tí ò bá tí di rántó, ojú wọn ò ní dá kúrò ń bẹ̀. Ló fi dàbẹ́ ni pé as much as you want to refuse your man, as much as ó fẹ́ sọ pé ò ṣe, lọ wá àwọn sensitive times kan wà tí ò gbúdọ̀ refuse oorun fún ọkùnrin. Àwọn sensitive times yẹn, àwọn ní ìgbà tí okó wọn bá lé nílé I must dobo. Àwọn ní ìgbà tí okó wọn bá lé nílé I must dobo, tó jẹ́ wípé ní even kan tó o bá níbi tó lè dé gan nígbà yẹn, tó bá ṣe labial coitus àbí labial interruptus pẹ̀lú ẹ̀, bóyá òun ṣe nǹkan oṣù lọ́wọ́, wọn lè fokó sínú ẹ̀, bóyá o fẹ́ jẹ́ kó dún ẹ láti tán, which is labial coitus. Nígbà yẹn o ti ríbi tí okó ti dó itan rí tó damira, ṣùgbọ́n tí ó máa ṣe bí ìgbín bá fẹnu kọyọ̀ ni, ìjọ́ tí ìgbín bá fẹnu kọyọ̀ ló máa kú. Bí okó yẹn ò bá, bí adé yẹn ò bá tí kan bèbè ojú òbò yẹn, ara ẹ̀ ò ní wálẹ̀. Kì í ṣe pé ó fẹ́ dà bọ̀, tí ẹnu okó yẹn ò bá tí kan bèbè inú ojú òbò yẹn ní time tí líle I must go dòbò yẹn bá mú wọn, ara ẹ̀ ò ní wálẹ̀. Òun ló fi fà yí pé àwọn ibì kan wà tó jẹ́ wípé o ò gbúdọ̀, àwọn times kan wà tó ò gbúdọ̀ refuse. O lè refuse láwọn time kan kó o mu jẹ, but àwọn time kan wà tó jẹ́ wípé tó dẹ̀ pé wàá rí wọgọ, wàá mọ̀ pé kò yìí ò lè dáadáa, ó kàn fẹ́ disturb ẹ, ó kàn fẹ́ bẹ́ẹ̀ ṣeré ni. But àwọn time kan wà tó jẹ́ wípé o ò gbúdọ̀ mú jẹ, o ò gbúdọ̀ refuse wọn. Tó o bá refuse wọn, tó bá bọ́ síta lọ dóbò mi, there's tendency kí bonding kó create bond láàrin àwọn tó lọ dó. Ibẹ̀ yẹn dẹ̀ ni the beginning of ìgbésí ayé marriage yẹn ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. So ẹni tó bá dẹ̀ ti create bond, ó wá rí pé wọ́n ti wá ń bond, wọ́n ti wà pọ̀ nǹkan kan, ó wá lọ ṣe àjàtúkà ní tàgbáàrin àdàbí. Àdàbí yẹn ò lè ṣiṣẹ́. Kò sádàbí tó mókó móbò tó bá dùn. Kò sí àdàbí tó mú okó àtòbò tó bá dùn. Kò sí àjàtúkà ní tàgbáàrin tó lè tú obìnrin tó bá ń fún ọkùnrin ní ìfọ̀kànbalẹ̀ àti ayọ̀ ká. Èyí tó ẹjọ́ lèèyàn máa ń rò fún oògùn. Wọ́n dẹ̀ máa ń sọ pé nǹkan tó bá wà nínú èèyàn ní oògùn àbí ọtí máa ń pààyàn mọ́. Tí ẹni tó bá ṣe àjàtúkà ní tàgbáàrin bá ṣe tó ṣe fún, ṣùgbọ́n tó nífẹ̀ẹ́ ẹni tó fẹ́ tú wọn ká, ìdà nítorí wípé ìyẹn ń fún láyọ̀, ìyẹn ń fún ní dùnnú, ìyẹn ń fún ní fọkànbalẹ̀, ó wá sọ pé ó fẹ́ lọ ṣàjàtúkà ní tàgbáàrin. Àjàtúkà ní tàgbáàrin ò lè ṣiṣẹ́ ń bẹ́ẹ̀, má tanra ẹ. Wọ́n lọ di kándù pọ̀, wọ́n wá fi ìkòdí sí méjèèjì, wọ́n lọ jù sínú òkun. Tó bá yá, Iyemọja àtúká. Kò lè ṣiṣẹ́. Ó lè ṣiṣẹ́ lórí obìnrin tí ò bá níwà, tó ní negative attitude already, tọkùnrin yẹn ti ń wá way out, tó dẹ̀ ti ń fúnra rẹ̀, ó ti ní negativity against the woman already, ó ti ń wá ọ̀nà tó máa fi lọ. Tó bá wá lọ ṣe nǹkan bẹ̀ yẹn, ó lè fi àrá ran bọ́ǹbù lọ́wọ́. But ẹni tó yóò fẹ́, tó dẹ̀ fún láyọ̀, tó fún ní fọkànbalẹ̀, tó fún ní shoulders to cry on, tó dẹ̀ jẹ́ wípé every time tó bá wọlé, doors ẹ̀ máa wà open fún ọkùnrin yẹn, ó wá lọ ṣàgbàtúkà nípa àgbáàrin, wàá rí pé bó ṣe ń ṣe sí, love yẹn á kọ̀ máa tight sí ni. Wàá wá máa mú àbíkú ẹ̀ wá sọ lóògùn dèké, wàá ní wòlíì ò níṣẹ́.
Wà ní wòlíì ò ríran, wà ní kíní kan ò ríran. Kò dẹ́ ṣe pé bí a kò ríran, kò ní ṣiṣẹ́ ni, nítorí pé àwọn òbò kan wà tí àjàtúká ní tàgbáàrin ò lè ràn. Àwọn òbò kan wà tí àdàbí ò lè ràn. Àwọn òbò tó máa ń gbé ọkùnrin dé paradíṣe, àwọn òbò tó máa ń ṣílẹ̀kùn ẹ̀mí mímọ́ bíi ti Pentikọ́sì, àjàtúká bíi tàgbáàrin ò lè ràn wọ́n. Àwọn òbí anana kolo anana kíní kan bí mo ṣe máa ń nígbà yẹn, àwọn òbò, àwọn àjàtúká ní tàgbáàrin, àdàbí ò lè ranrú àwọn òbò yẹn. Àwọn òbò tọkùnrin máa dó tó bá fẹ́ damira, tó máa di ojú kan làkànlẹ̀. Àwọn òbò tẹ́lẹ̀ máa ń ṣe àjàtúkà ní tàgbáàrin, àwọn òjò tó ń lajú dó ni, tí wọ́n mọra, tó ń mojú mọra dó. Àwọn òbò kan wà tó o bá dé stage kan, ò ní mojú mọra mọ́, wàá kàn díjú kan, wàá là kan lẹ̀ báyìí ni. Wọ́n á máa ní kó lajú, wà ní wọ́n á máa béèrè pé ṣé o lè pààyẹ́ ẹ̀, wá ní bẹ́ẹ̀ ni. Wọ́n á lè lọ ló wà lákàntì ẹ̀, wá ní ẹ̀, wàá máa sọ, wàá máa kà bí ẹyẹlé ṣùbáìnà ni. Àwọn òbò yẹn, àdàbí ò lè ràn, àdàbí ò lè ran ọ̀rọ̀ àwọn òbò yẹn. Ẹ mo lọ ṣe àjàtúkà ní tàgbáàrin, kò lè ran irú àwọn òbò bẹ́ẹ̀. Ẹ má wulẹ̀ tanra yín. Nǹkan tí mo mú wá fún yín, tí mo wá clarify nìyẹn. Mo mọ̀ pé ayé wà, mo mọ̀ pé ọ̀run wà pẹ̀lú bọ̀ wípé ẹ ò fọkùnrin lọ́kàn balẹ̀. Ìwọ tó ń ṣe àjàtúkà ní tàgbáàrin àbí àdàbí, ìwà instinct, ìwà ẹ̀rùn, attitude ẹ sọkùnrin ó ń rùn, kò fi lọ́kàn balẹ̀. Attitude ẹ fọkùnrin ó jẹ́ ìríra. Ó wá ní o fẹ́ lọ ṣe àjàtúkà ní tàgbáàrin pẹ̀lú òun, ẹni tó ń fún láyọ̀, ẹni tó ń fún ní dùnú, ẹni tó máa kọlẹ̀kùn òbó ẹ̀ tó dẹ̀ máa ṣí. Wà wá ní o fẹ́ tú wọn ká, ó ò lè tú wọn ká, kò lè ṣiṣẹ́. Ẹni tó Norma Williams yìí, ó dàbí pé babaláwo ni, kò lè ṣiṣẹ́. I'm telling you, àfi tó bò yẹn bá nǹkan tó lè mú ṣiṣẹ́ ni wípé òbò yẹn tí ò bá gbádùn ẹ̀ mọ́, pé ó sì ń gbádùn ẹ̀, gbàgbé ẹ̀, kò lè ṣiṣẹ́. The number to call is +44. Bóyá àwọn ọkùnrin, bóyá kò right. The number to call is +44 7404851234. +44 7404851234. Ah, àwọn kan ní kaya. Èèyàn mélòó nínú yín, mélòó nínú yín tẹ́ ti fi káyámátá gba ọkọ yín lọ́wọ́ àlè? Mélòó mélòó nínú yín lẹ ti fi àjàtúkà ní tàgbáàrin lẹ ti fi stop ọkọ yín láti má fún àlè lóyún? Mélòó nínú yín? Ta ló ti ṣe rí? Mélòó nínú yín? Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tẹ́ fi ń pariwo ó yàn àlè o, ó gbalè? Kí ló dé tẹ́ ẹ̀ ṣe gbọ́kànlé àjàtúkà ní tàgbáàrin yín kó máa ṣiṣẹ́? Ẹ yé tanra yín, ẹ yé tanra yín. Ẹ̀yọ́, hello, hello.
Hello, àti Yínká.
Hello Sàmú, ń gbádùn yín. Mélòó nínú yín ló ti fi, mélòó nínú yín ló ti fi àdàbí gba òbò ọkọ ẹ̀ lọ́wọ́ àlè? Mélòó nínú yín ló ti fi àjàtúkà ní tàgbáàrin ló ti fi tú àlè àti ọkọ ẹ̀ ká? Ẹ yé máa tọra yín. Ẹ lọ wùwà re, ẹ lọ wá ọ̀nà tẹ́ ẹ máa fi, tẹ́yìn náà máa fi wà ní position tó jẹ́ wípé baálé bá tiẹ̀ ń ṣe àjàtúkà ní tàgbáàrin gan. Àwọn ọkùnrin kan wà níbi tíyàwó wọn da tó dé, tó dẹ̀ jẹ́ pé ọkọ wọn ò lè ṣe kó má ṣe ṣe ọkùnrin tó bá ti ń mìtà lè báyìí láti máa sọ fálè wípé wá, mo níyàwó o, eré lèmi àti ẹ fẹ́ ṣe o, mo ò fẹ́ gbọ́ pé o lóyún o, mi ò fẹ́ gbọ́ pé kinní kan o. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé níbi tíyàwó wọn ní wọn lára dé, wọn ò tiẹ̀ ní bá àlè sọ, wọ́n ń dó àlè lọ ni. Ìmí ìgbà tiẹ̀ tún lọ fi rẹ̀ wọ̀n nílé àwọn fámílì àlè, wọ́n á mọ̀ ọ́, wọ́n á mọ̀ ọ́. Hello, mo ti block ẹ o. Àwọn á tún lọ fi ara ẹ̀ wọ̀n nílé fámílì àwọn àlè. Àwọn fámílì àlè á mọ̀ wípé òun ló ń fẹ́ lágbájá. Wọ́n dẹ̀ mọ̀ pé ó níyàwó ńlé. Kò kí ẹ̀ nípa ìyàwó yẹn, kò ní tó bá gbọ́ kó má kú, because a ti believe pé tó bá kí ẹ̀ nípa tòun náà ni ìgbà tóun bá ń japoró Ó yẹ kó fóun ní right attitude. Ìgbà tó kóun bá dìde nídìí I must dobo, ó yẹ kó wà ń bẹ̀ fóun, kó try láti jẹ́ kí ara òun kú dà pé obìnrin tí ó bá ti lè fòun lẹ̀ láti dájú láti dépò tí ẹ mọ̀ pé bóyá bóun ṣe ń feel, ó ń pẹ́ kóun náà tó ṣe tòun padà. Ẹ wá máa ní ẹ hello. Mi ò ní any other platform apart from Yinka TNT. Ẹ dẹ̀ mọ̀ wípé mo ti wà verified, so mi ò tó bá lọ sí another kìíní, èmi ò mọ wọ́n bẹ̀. The number to call is +44 7404851234. Ah. Ẹ lè wà interested in the baba. Baba dẹ̀ ní pé for now kí tiẹ̀ ṣe fà wọ́n lẹ̀.
Ó nìyẹn ń sìn o, ó nìyẹn ń sìn. Ṣe ti rí báyìí ń sìn? Ṣe rí ẹ̀rọ àwọn obìnrin wa, orí wọn gbálẹ̀ púpọ̀ o. Ó nìyẹn ń sìn o. Èmi ti mọ predicament ẹ̀, mo ti mọ ibi tó fì sí. Mo dé ẹni kí n máa búra, mi ò búra o, mi ò búra. Tí mo bá búra ńkọ́, yóò lóun ò wà interest náà ni. Ṣe ti wá rí báyìí nìsín? Ẹ̀hẹ́n. Mi ò, mo bí ọmọbìnrin o, mo dẹ̀ bí ọmọkùnrin, ṣùgbọ́n mo lẹ́ǹdì ẹni tí yóò bímọ fún mi. Mi ò wá já dúró nílùú yìí o. Nǹkan tó ń dá mi dúró ń sìn, bóyá ní ọdún tó ń bọ̀ ń sìn, èmi náà gba pálí ìlú yìí. Tí wọ́n bá ti ní pálí mi lọ́wọ́, alihamudulilayi, mo ń ṣiṣẹ́ ìwé mi dẹ̀, mi ò dáràn rí lẹ́yìn pé ìyá Ìjẹ̀bú lọ́pọ̀lọpàá fún mi. Ẹ̀hẹ́n, ó tán, kò dẹ̀ sí, mi ò fi pamọ́ fún ẹ. Ti gbọ́rọ̀ mi sórí nẹ́tíwọ̀kì rí, sórí íńtánẹ́ẹ̀tì rí, tí wẹ́ẹ̀fù mi gbọ́, tí wọ́n ń pè mí, tí gbogbo wọn ń pè mí. Ẹ̀hẹ́n.
Hello.
Ẹ káàsán, ẹ kú ètò.
Yes, sir.
In fact, ìtàn yìí ká ṣe ń gbọ́ mi mà.
Mo ń gbọ́ yín, sir.
Kò sígbà tẹ́ ẹ̀ ní dá school ẹ o, ọ̀lọ́ school of okó àtòbò, ẹ ti gúdù jù. In fact, àwọn nǹkan ẹ̀mí wà tí mo ti sọ pé mo ti jáde tó yìí tí mo máa ń gbọ́ lẹ́nu yín, tí mo rò pé báwo lẹ ṣe mọ̀ ọ́.
Ọlọ́run ni.
Honestly speaking, just give Ọlọ́run ẹ̀bùn Ọlọ́run. This is kì í ṣe pé bí ẹ lọ school ẹ̀, Ọlọ́run tó bẹ̀ fún yín lọ́gbọ́n ẹ kò ní pa làákà yín, ò ní bàjẹ́ láéláé.
Àmín.
Hello ma.
Hello sir, àmín, àmín sir.
Sọ yí nípa àjàtúkà tẹ̀ ń sọ yẹn. Ìgbà tí mo ti wà married, ó ní lady kan tí mo pàdé. In fact, òun fún ara ẹ̀ ló kàn dọ́gbọ́n dọ́gbọ́n dọ́gbọ́n, but ó ti nice jù. In fact, mo ní in mind tí wọ́n tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, mo ní in mind pé ìyàwó mi nígbà yẹn pé mi ò ní fi sílẹ̀, pé màá fẹ́ ẹlòmíì síta nítorí àwọn ọmọ lóòótọ́, because kì í ṣe obìnrin tó máa ń lá ní ọmọ, kò láìkọ́ ọmọ. Ìgbà tó kúrò lọ́dọ̀ mi, mo sì ń bọ̀ lórí pọ̀. Ìgbà tó kúrò tí mo tẹ́ ọ̀rẹ́ mi kan sọ fún bí àmọ́ kan kó gbọ́mọ sọ́ra sára nǹkan kan tó wá fi wàhálà tèmi lè ṣe, because mo láìkọ́ ọmọ gan. Ìyẹn wá ní kí n kọ́ ọmọ ẹ lè bíbí pé ó dá àwọn ọmọ yẹn, ó fẹ́ dá ó dá àwọn ọmọ yẹn padà pé ẹ ibi tó wà kò àkàndí sí ilé wọn dẹ̀ ló wà, kò dẹ̀ láwọn parent, àwọn nǹkan dẹ̀ lọ́wọ́ àlé. So àwọn obìnrin míì wà, wọn ò ní ńlá ní ọmọ wọn mọ́ tọ́jú. So ìgbà tí mo fẹ́ lébi yẹn, kí máa sọ kí máa lá ní ìmọ̀ bó ṣe mọ̀, mo kàn rí pé ọmọdé gbà lè ṣe ká má ríra everyday. Mo ti gbalé fún un, mo ti ṣe gbogbo ẹ̀ fún for 2-3 days. Àwọn agbódà pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ o, but ìgbà tí mo wá rántí àwọn nǹkan tó ń ṣe fún mi, mi ò lè parọ́ fún fọlọ́run tí mo búra tẹ́lẹ̀ yìí o. Tí mo rántí báyìí débẹ̀, kí mọ̀ kí wọ́n fẹ́ jẹun kókó ní àìjá tiẹ̀ kọ́kọ́ mọyàn náà, kọ́kọ́ mu tiẹ̀ mọyàn mi, mọyàn mi, mọyàn mi, mo èkejì eléyìí kò mú dáadáa. Tí mo rántí gbogbo ẹ̀, tí mo rántí ìmọ̀ tó ṣe fún mi àti nǹkan èmi ní tòótọ́, bóyá àwọn ló já ògùn kò tẹ̀ yé mi, ó padà lọ́bẹ̀ báyìí sílẹ̀ sí ní fẹ́ra wa padà lọ nìyẹn. So tóbi bá ti ń ṣe dáadáa, tí ọkùnrin ló kàn já lórí burúkú fún ara wọn, tóbi bá ṣe dáadáa, tọkọ ẹ ní nǹkan tó ní ìdí ẹ tó ti gbé fún, kò sọkùnrin tó fẹ́ wò ta the same ògbò ní gbogbo ògbò, but ó ò ṣe dáadáa tó ọkọ ẹ wá sọ pé òun fẹ́ manage ẹ nítorí ọmọ, ó wá fẹ́ máa, so definitely ọkọ máa fi ọkùnrin sínú bondage nìyẹn. Because tó bá ó mọ̀ yìí pé ẹni tó burú mọ̀, ó mọ̀ pé nǹkan tó ń ṣe ìwà burúkú lòun wù, so kò fẹ́ kó ní any happiness outside marriage.
Bẹ́ẹ̀ni.
So ló ṣe máa lọ ṣàjàtúkà pé kóun lè túbọ̀ máa dì pẹ̀lú ẹ̀ dáadáa. Ṣé ẹ jẹ́ ìsinmi?
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ pé wà táwọn, wọ́n mọ̀ pé wà burúkú ni. Wọ́n mọ̀, but all because of pé because ní ìlẹ̀ bá pé tóbi tí ọkùnrin bá wọlé, tí ìyàwó tó bá ní experience, á mọ̀ pé èèyàn kan fún ní happiness níta. Gbogbo nǹkan tó bá ń ṣe lé ẹ̀ ní wọ́ọ̀rì, gbogbo ẹ̀ náà déédéé ní ẹ̀ ní bàjá ẹ̀ kọ́ mọ̀ pé nígbà tí gbogbo tí máa ti bá ti dé ta, ìdùnnú mi máa lọ bá ń ta. So ó láwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló bẹ́ẹ̀ sọ́nà ẹ̀kọ́ oògùn, ó máa ń gbọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó rọ ọkùnrin, ó rọ obìnrin bẹ́ẹ̀ yẹn kò lè ṣiṣẹ́ because ó tó ẹ kó ṣe dáadáa fún ló lè lọ àjàtúkà ló máa ṣiṣẹ́. But ó ṣe dáadáa fún tìtorí àìsàn ẹ ló ń jẹ, àtọ́jú ọmọ, arán ọmọ lọ́sùn, asanwó ilé, asanwó gbogbo ẹ̀. Upon that náà, ó fún joy, ó tún wà lọ wá joy ẹ̀ simply because of the children, ó tún wà kò lè ṣiṣẹ́. At the end of the day gan, if care is not taken, olùtọ́lọ́bìnrin tá a bá le jù, ó máa backfire, òun ló máa pàpà kúrò lẹ́gbẹ̀yìn. So topic yìí, in fact, gbogbo ẹgbẹ́ ń ṣe láì mo kàn ń rẹ́rìn ní pé mi ò gbólẹ̀ tí gbólẹ̀ gbé kọ̀tẹ́ ti mọ gbogbo orúkọ báyìí torí Ọlọ́run ẹ ti gúùdù jù.
Ọlọ́run.
Kẹ́mọ̀ kọ́ máa kọ́ ẹ̀mọ̀ kọ́ máa tó kéèyàn wà on point. Bí o kọ́ tẹ̀ sọ báyìí, ẹ kàn ń rí tiẹ̀ ní ó ń rí tiẹ̀ ní ẹ̀rí parí parí. Mo rí bó ti ẹ̀rí ìgbà tí màá tì í gan.
Ẹ má worry, mo dé tán.
Ọmọdé fún mi ẹgbẹ́ yìí o.
Mo dé tán, ẹ má worry, mo dé tán. That is it. Bó ṣe máa rí, téèyàn kan bá sọ pé wọ́n máa tú wọn ká, nǹkan kan kò lè ṣiṣẹ́. Ó lè ṣiṣẹ́ tí máa yẹn ò bá ti, tí ó bá ti, tóbò yẹn bá ti ń sun, tíwà obìnrin yẹn bá ti ń sun, tóbìnrin yẹn náà ò ṣe dáadáa mọ́. Yes, ara máa rọ bọ́ǹbù lọ́wọ́ mẹ́. Má jẹ́ kí n tàn ẹ́. Tó bá ní ọyàn tó dáa, èyí tí máa yìí sọ ni mi ò gbà pé òbò the same thing lòbò, the same thing kọ́ lòbò, bó yàtọ̀ sóbò. Ní tèmi fi ń feed òbò mi, ó yàtọ̀ sí nǹkan tí wọ́n fi ń feed òbò tiẹ̀. Tí wọ́n bá like ṣúgà, tèmi ò like ṣúgà, of course òbò mi máa dùn ju ti tiẹ̀ lọ, torí pé ṣúgà kò dáa fún bacteria tó wà nínú òbò. So òbò yàtọ̀ sóbò. N ta fi ń feed ara wa, ta fi ń feed ara wa, n ta bá ń jẹ sẹ́nu, ó máa ní effect nínú bí òbò ṣe máa rí. So pé òbò yàtọ̀ sóbò, tó bá wá tọ́lọ́ bá wá kẹ́ ẹ, tó bò ò bá tiẹ̀ wá dé standard, tó wá ní ìwà tó jẹ́ standard, tó dẹ̀ fi díẹ̀ kún, tó fi nǹkan kún, bóyá tó dẹ̀ ní òbò díẹ̀ tó lè fi kún, fine, but o ò níwà, o ò lóbò, àjàtúkà wo ló fẹ́ ṣe? Àdàbí wo ló fẹ́ pè fún ẹni tó ń sàbọ̀ àjàtúkà wo? Àjàtúkà wo ló fẹ́ ṣe? Hello?
Hello ma.
Yeah.
Ẹ kọ́lẹ̀ ma.
Yeah.
Àti Yínká.
Yes.
Ẹ ṣe gan, ẹ jọ program tá ẹ ṣe ní ọ̀la, mo ti try láti wọlé látẹ̀kọ́, mi ìráyè wọlé.
Ẹ kò sí nǹkan tí mo lè ṣe sí yẹn. Hello? Hello? Kò sí nǹkan tí mo lè ṣe sí yẹn.
Ó ti pẹ́ láti bí oṣù bíi mélòó.
Ẹ kí lẹ wí? Ẹ ti ṣe kí ni?
Mo ní mo ti send message sí yín, mo ní ẹ ti attend sí
Mi tiẹ̀ ní mi ní attend sí tí Jésù máa fi dé. Ẹni tó bá fẹ́ send message sí mi, kó lọ sanwó fún mi. Mi ń ṣe ọmọ ọ̀dọ̀ anybody now. Send message sí mi, kí ni máa fi ṣe?
Ẹ má bínú.
Ẹ lọ sanwó fún mi náà, mi ní dáhùn.
Ẹ̀wẹ̀, má bínú. Ṣé bá bá mi sọ̀rọ̀, máa dá yín lóhùn náà wà nù mẹ́jọ.
Títí Jésù máa fi dé, téèyàn bá sanwó fún mi, mi kà á response any message.
Èló la wá fẹ́ fún yín mẹ́jọ bẹ́ẹ̀ lọ́jọ́ gbogbo.
Èmi ò ní dáhùn, ẹ má gbé mi mọ́ra, mi ní dáhùn.
Èló lẹ wá fẹ́ gbà?
₦20,000.
Mo ṣí ẹ̀ ṣọba ní kò mo ṣí gan, mi ò get ẹ̀ dáadáa.
Ẹ lọ download app yẹn lórí Play Store àbí Apple Store.
Mo ti download ẹ̀, mo ṣe ṣe ṣe, wọ́n ní kí n dáhùn àwọn àṣà kankan, mo dẹ̀ dáhùn, but still náà mo ò get.
Ẹ lọ wéyàn tó máa bá yín ṣe. Mi máa ní dáhùn tíyàn bá máa send message sí mi mọ́. Mi ò ní dáhùn mọ́. Mo rí pé àwọn èèyàn ńlá wọ́n máa on take liberty, wọ́n dẹ̀ take things for granted. You can't do that. Money, I have a problem, I want to discuss issue with you. Ẹ bọ́, ẹ máa sanwó fún mi.
Kó wá.
Ẹ̀yin náà ti wà lára wọn. Go ₦20,000. Ẹ̀yin náà ti wà lára wọn náà. Go and pay me. Ah, go and pay me. Ẹni kò ṣe gbogbo èèyàn, ṣé kí wá ṣọ̀fẹ́ fún yín ni? Mi ìṣọ̀fẹ́ fẹ́ anybody mọ́. Mi ìṣọ̀fẹ́ fẹ́ everybody.
Ẹ mọ̀ pé mi ṣẹ̀ṣẹ̀ jọ ní.
Ẹ kò má tà.
Mo dẹ̀ like program.
Ìyá mi ò bá join lẹ́nìí, Kódà kó jẹ́ ìyá mi, kódà kí bàbá mi sọ̀kalẹ̀ lọ́rùn kó jọyìn lé ní, á sanwó fún mi. Ìyá tó bí mi mọ̀ mí pé tí bá ti ń ṣe business báyìí, wọ́n lè ra nǹkan tó ju wọ́ọ̀tì yẹn lọ fún wọn bọ̀, wọ́n á sanwó business yẹn. Ẹ máa sanwó mi fún mi náà.
Irú bàbá tẹ̀ ń sọ sí tó wá obìnrin yẹn ní dẹ̀ ní interest jù.
Àbẹ ti ní interest ni. Ẹ gbọ́ tí bàbá sọ pé òun ò ṣe, bàbá ní kí n fòun lẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ kí n gbọ́ sórí bàbá náà tàngàn, wọ́n ń sọ̀rọ̀ lọ lọ́wọ́, èèyàn kan ló kọ̀ tẹ̀.
Bí life mi ṣe rí ni mo ṣe ń sọ̀rọ̀. Mi ò bẹ́ o, mi ò dẹ̀ toast ẹ̀, mi ò rí rí. Fọ́tò mi ni mo fi ránṣẹ́ sí yín yẹn, mi ò rí fọ́tò ẹ̀ rí. Bó ti lóun ò ṣe yẹn ní wálíà yẹn tẹ̀dẹ̀ sọ ní wálíà, alihamudulilayi, salaam aleykum. Gbogbo yẹn yóò máa kọ́ àwọn obìnrin wa lọ́gbọ́n wípé nǹkan tó fẹ́ ṣe òun náà nìyẹn. Ṣé kí n lọ gégùn ni? Kí n lọ gégùn pé ẹni tí mi ò rí rí, tí mi mọrúwà tí mo fẹ́ tó léwu sí mi, kò mọ̀, kò rí mi rí? Ó lágbára o. Ọ̀rọ̀ yẹn ń ká mi la gan, ó dẹ̀ ń bí mi nínú gan. Àwọn obìnrin wa ìkọlọ̀ kó ṣàánú wa ni. Ó jẹ́ bó ṣe jẹ́ mà. Máa farabalẹ̀ gbọ́ prógámù yín torí mo ti ń respect yín látàárọ̀.
Bàbá, mo máa pè yín nísìn. Tẹ́ bá ń gbọ́ program mi, màá pè yín nísìn. Mo rí pé ń bọ̀ ẹ̀, mo dẹ̀ rí pé ó ń bí yín nínú. Ó yẹ kó bí yín nínú because ẹ wò ó pé ah, ẹni tó yẹ pé irú nǹkan báyìí ń ṣe, ẹ dẹ̀ fẹ́ bí ẹni pé èèyàn fẹ́ ṣe mọ̀ pé ẹ dẹ̀ lóòótọ́ ẹ mọ̀ rí bí ìgbà tí èèyàn fẹ́ take risk ni ọjà òkùnkùn.
Hello.
Ẹ wò sà, mo rí pé ń bínú, ẹ má bínú. Ó yẹ kẹ́ máa ṣọpẹ́ ni. Ó yẹ kẹ́ máa ṣọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé
Alihamdulilayi, alihamdulilayi, mo dúpẹ́ gan o.
Ipò sọ ní gbangba.
Alihamdulilayi.
Ipò sọ ní gbangba. Téèyàn bá lọ ṣe tó fìwà pamọ́ ńkọ́?
Ọlọ́run kó ṣàánú wa ni. Ìkànnì mo kéré mo tọrùn bọ́ ń sìn kọ́lọ́run kó yọ mí bẹ́ẹ̀ ni.
Ẹ má
Ìjẹ̀bú lọ́fẹ̀ẹ́, Ìjẹ̀bú lọ́fẹ̀ẹ́, ẹ máa àwọn aráàlú òkè má ṣe sọ fún mi nìyẹn, mo ká gidi borí ni o. Àtìgbà tó ọmọ ẹ lóyún fún mi, mo tún gbé wọn wọ̀lú yìí náà, the same thing náà ni. Mo mọ̀ pé orí ẹwà ẹwà lórí kinní ni òye ọ̀rọ̀ mi sọ. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀, mi ò ń ṣe oní gàbàgebè, oní gàbàgebè èèyàn. Ẹ̀tì alihamudulilayi, bọ́lá sì kọ ọmọ ìyá ọmọ ló ń jẹ mí. Tí ì bá ṣe ọmọ tí alákọ̀ọ́kọ́ yẹn bí fún mi ni, kò ní bí méjì fún mi níbí báyìí. Ó wá bí méjì fún mi tán, lòun wá ó ti wá mọ̀ yóò sọ́jọ́sọ lọ, wá ń pọlọ́pàá fún mi. Sẹ́wọ̀n adóbá náà ni. Ẹ sì mọ ọ̀rọ̀ àwọn ará bíi àwọn tí àwọn Ìjẹ̀bú yìí mi fẹ́ dárúkọ wọn. Wọ́n ṣe máa ṣe nìyẹn tí wọ́n fi ju ọmọ kúrò lára bàbá. Ẹ wà ní bàbá di 80 years, òní ń dáná, òní ń ro àrò. Nítorí tó ká mi láà náà nìyẹn. Nígbà tó náà dẹ̀ ká gidi borí sí tó lóun ò sí bẹ́ẹ̀ mọ́. Alihamudulilayi. Ah, mo dúpẹ́ o.
No, bẹ́tẹ̀ ṣe sọ pé ọmọ ọmọ yìí jẹ́ tẹ bá wá tiẹ̀ wá róbìnrin tó wá fún yín lọ́mọ, ṣé ẹ máa nífẹ̀ẹ́ obìnrin yẹn mọ́ ṣá? Ṣé kò ń ṣe ọmọ lẹ́mọ wá gbájúmọ́?
Ah, ṣe wá ní nífẹ̀ẹ́ ìyàwó kọ́ ni mo kọ́kọ́ mọ̀ ni. Ṣé bí ìyá mo kọ́kọ́ mọ̀?
Ẹ dúró bàbá, ẹ dúró bàbá, ẹ dúró sà, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Hello.
Hello, màá tún ká.
Mo ń gbádùn yín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ọ̀rọ̀ tí màá yẹn sọ ni. Ẹ jọ̀ọ́ mà, ṣé màá yẹn gbọ́dọ̀ ó di dandan kan fẹ́yàwó ní Nàìjíríà ni?
Ah, wọ́n ti múyàn wá bíbá yìí tí obìnrin yẹn da láì fún wọn rú.
Ẹ bọ̀ tó bá ẹ mo mọ bọ̀ tó bá fẹ́yàn bí nǹkan tó dáa tó ti bímọ méjì tẹ́lẹ̀.
Wọ́n fẹ́ bímọ, àwọn fẹ́ bí
kó jẹ́ láti Nàìjíríà náà gbọ́dọ̀ níyàwó síbẹ̀.
Àwọn fẹ́ sì fẹ́ bímọ.
Ẹni tó bímọ méjì náà sì lè bímọ fún wọn.
Màá bí wọ́n sìn yẹn, jẹ́ ń bí wọ́n.
Ọ̀rọ̀ mà.
Hello sir.
Hello ma.
Ẹ gbọ́, èèyàn kan ẹni tó pè wọlé sí wọ́n ní.
Nǹkan tí mò ń sọ ni wípé ìyàwó téèyàn bá fẹ́ lọ́mọ ẹ̀ máa wú yàn.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó tí èèyàn bá fẹ́, ọmọ àgbàlẹ̀ mi náà o. Ṣùgbọ́n mi ò ní jẹ́, mi ò mọ yẹn rí kó kábàámọ̀ rí láyé. Alihamudulilayi lórí yìí. Alẹ́lẹ̀ tí mò ń sọ yìí, Saudi nìkan ló kù tí mi ò tí ì ràn.
Ẹ bọ̀, wọ́n sọ wípé èèyàn kan pè wọlé ń sìn tí mo fi ní kẹ́ hold on. Wọ́n ní ṣé dandan ni kẹ́ fẹ́yàn ní Nàìjíríà ni, pé tẹ́ bá rí ìyàwó l'abroad nǹkan tó ti bímọ méjì tó dẹ̀ dáa?
Irọ́, mi ò ará àbúrò, ará àbúrò.
Kó jòkó sílé ni, kó jòkó sílé, kó jòkó sílé. Màmá wa rí at least ẹ̀ẹ̀mejì lọ́dún, wọ́n sì yóò sì máa ṣiṣẹ́ títí ẹ̀. Mi ò ní kó má ṣe fàájì títí ẹ̀. Kó ṣàfihàn lọ́rùn lẹ̀, kó ṣàbí tèmi fún mi, kí n sì ṣe DNA test, kó dẹ̀ confirm. Sálámà lẹ́kùn níbi tí kù sí ni mo dé òun.
Tẹ bá rí ọkùnrin tó ń sound báyìí, ẹ má ní wọ́n wà selfish. Nǹkan tójú wọn ti rí náà ṣe láwọn ò fẹ́ obìnrin labroad. Ntójú wọn ti rí ni.
Ojú mi rí o, ojú mi rí o. Àǹtí, ẹnu sẹ́ni mo wà, ẹ dákun, ẹ jẹ́ kí n sílẹ̀ lẹ̀.
Ok, hello. Ntójú wọn ti rí náà ṣe láwọn ò fẹ́ obìnrin labroad. Hello.
Hello ma.
Hello, yeah.
Mo fẹ́ dá ṣètò tẹ́ ẹ sọ ni.
Mo ń gbọ́.
Ẹ jọ, ẹ ṣàmọ̀ àwọn obìnrin wa. Ẹ jọ, bí bàbá ẹ bá ti níyàwó, mo kàn fẹ́ kán be careful ni, torí àwọn obìnrin sì tó bá kó má dà pọ́ lọ gbọ́mọ bàbọ̀ṣun, kí bàbá ẹ jẹ́ kó yé, kó máa yé pé òun máa ṣe DNA test tó bá bímọ tán. Àwọn obìnrin ọlọ́gbọ́nkọ́gbọ́n ni wọ́n lè lọ gbọ́mọ bàbọ̀ torí pé ó ti bẹ̀ pé ó ń wọ́n ọmọ ni.
Náà bàbá yẹn náà ti sọ ń sìn yìí pé tóun bá ti ṣe DNA test, tó bá ti confirm, àwọn eléyìí ò ń ṣọ̀dẹ̀, abroad ló ń gbé náà.
Ẹ ṣe gan mọ̀.
Bàbá yẹn ti sọ̀rọ̀ ń sìn pé òun máa ṣe DNA tó bá ti confirm. Àwọn náà ti sọ páwọn máa ṣe DNA ọmọ tó bá ti confirm pé ó ti tán, alihamdulilayi náà máa ṣe DNA ọmọ. Àwọn náà kì í ṣọ̀dẹ̀ náà. But ó dá bó ṣe ń sọ nǹkan tí wọ́n fẹ́, ó dá bó ṣe ń sọ nǹkan tí wọ́n fẹ́. Èèyàn á mọ age range tán fẹ́ and all of that. So ojú wọn ti rí gan. Wọ́n dẹ̀ ṣe sọ pé hello, hello.
Hello.
Yes, hello.
Hello.
Hello. Ẹ pa nǹkan tẹ́ ń gbọ́ náà, ẹ pa nǹkan tẹ́ ń gbọ́. Ẹ fẹ́ máa gbọ́, ẹ fẹ́ máa sọ̀rọ̀, báwo nìyẹn ṣe possible?
Ah, àǹtí Yinka ní. Hello.
Yes.
Ó.
Tó ti yé yín, ó dá bó ṣe sọ nǹkan tí wọ́n ń fẹ́. Wọ́n láwọn fẹ́ ní tó lè bímọ, wọn ò dẹ̀ tí rẹ̀, wọ́n dẹ̀ ní kó jókòó sílé because ntójú wọn ti rí bí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní tí ojú wọn ń rí níbí báyìí. Ìlú obìnrin la wà. Àwọn obìnrin kan tí wọn ò kọ́ dáadáa tó ò lẹ́kọ̀ọ́, wọ́n capitalize lórí fact pé ìlú obìnrin la wà, wọ́n dẹ̀ ń ṣó obìnrin. Bẹ́ẹ̀ náà la dẹ̀ ní àwọn obìnrin tí wọ́n dáa tó jẹ́ pé wọ́n ń ṣọmọ ojú àìrọ́lárí wípé wọ́n wà labroad kò jọ wọ́n lójú, but ọ̀pọ̀ nínú àwọn obìnrin abroad yẹn jọ wọ́n lójú. Wọ́n rí chance tí wọ́n ní, wọ́n ń lò fáwọn ọkùnrin. So òun ló fi fà á. Thank you. Òun ló fà á tí wọ́n fi sọ wípé àwọn ò fẹ́ kóbìnrin yẹn kó jókòó sílé, ó ti tẹ́ àwọn lọ́rùn. So kò ń ṣe pé bóyá wọ́n fẹ́ ẹ ṣé wọ́n fẹ́ mú wá abroad ni. Èmi go ní advice wọn kọ́ mọ́bìnrin wá abroad immediately, torí pé mo mọ bó ṣe ń lọ ń bí. Tó bá tiẹ̀ máa mú wá, kó ti bí méjì, kó ti ṣe nǹkan tó fẹ́ ṣe, kó mú wá, kó wá ṣeré, kó tún padà, torí the moment tí ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti débì báyìí báyìí, wàhálà máa ń ṣe bìlísì ya so ni. This is the kind of kinní kan I want. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́, kí n lọ máa múra ibiṣẹ́. Mò ń lọ síbi iṣẹ́ lálẹ́. So I will see you guys probably on Thursday, because my dé láti ibiṣẹ́ láàárọ̀ la, I will be too tired. I'll see you on Thursday ní agbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Shabarikolo.com títí next year, first week in January, ẹ máa ṣe shabarikolo.com. Tẹ́ni tó bá di 31st àbí 29, mo máa ṣe ètò lórí evaluation àwọn nǹkan tá a fẹ́, báwo ni ètò yìí ṣe ti ní, ṣe positive impact àbí negative impact ní ètò yìí ní lórí ẹ̀ throughout the year. Kí ló ní láti sọ nípa ètò yìí? Kí ló fẹ́ ká ṣe láti better ètò yìí? Kí làwọn nǹkan tó yẹ ká ṣe tá a ṣe? Kí làwọn nǹkan tá à ń ṣe tá à ń ṣe jù? So tó bá di bíi 29 àbí 31st, a máa ṣe ètò yẹn. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Shabarikolo.com, ó wà open fún Nàìjíríà. Mo ní pé àwọn Nàìjíríà tí wọ́n ti ń register. Ẹni tó bá sọ fún mi pé òun ò mọ̀, mo ti rí registration from Nigeria today, òun dẹ̀ ló mọ̀. Ó dàbọ̀, ire o, bye for now.